Palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní ìdàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé tí gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a ti lè máa wò mí kedere. Ẹ mà tún pàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pé ilẹ̀ ń dá sọ́rọ̀ wa, ẹ̀yin gangan ni ìtàn Yorùbá, ẹ̀yin gangan ni àṣà, ẹ̀yin lẹ́ ṣe àtìlẹyìn pé bó ni ogún àwọn baba ńlá wa, bó ni ò ṣe ní di ohun tó bàjẹ́, bó ni ìtàn wa, bó ni ò ṣe ní di ohun ìgbàgbé, bó ni àwọn àlejò, báwo ni wọn ò sí ní gba ojúṣe wa mọ́ wa lọ́wọ́. Ẹni mo fi ń dúpẹ́ ò lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀ ní nǹkan kan míì tẹ́ ń fi ìṣẹ̀mí yín rán ju pé bó ni ìtàn àti àṣà wa, bó ni ò sí ní parẹ́ lọ. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tí à ń bá wa dá sí ti stúdíò wa, mo dúpẹ́ gidi gan. Kò sí ní tó pọ̀ jù, kò sì sí ní tó kéré jù, torí pé Ọlọ́run ni ọba onírànlọ́wọ́ ẹ̀dá. Pàápàá mo dúpẹ́ sí àgbàgbé ètò tá a ṣe kẹ́yìn. Wọ́n sọ fún wa pé bírọ́dà wa kan wọ́n fi owó ránṣẹ́ pé nínú nígbà tí ẹni pé àwọn ó gbé ti AC, àwọn ọ̀dà ti sí ti AC tá a máa lò ní studio. Wọ́n fún wa ní ₦100,000 nígbà náà. Nígbà tó tún di ìjẹta, wọ́n tún fún wa ní another 100,000. Ẹ̀rí gbà tá a lọ béèrè AC tá a lọ ná, oríṣi méjì ní àwọn tó dáa tó lè gbé studio, nítorí pé ibi ìtóbi gan, studio and library ní tá a ṣe síbẹ̀. Tó gbé bẹ́ẹ̀ náà la kó àwọn ìwé wa sí. Mo rò pé a rí oní 380,000, a sì rí oní 350,000. Kì í ṣe pé àwọn tó kéré ò sí, kódà àwọn tó ń bẹ ní abẹ́ 200,000 ń bẹ, ṣùgbọ́n tó lè gbé ibi kẹ́hìn bá rẹ̀ yọkan tó bá yanjú ọ̀sán ju kí ká wá kó méjì mẹ́ta sí lọ, àtòrí pé kò tiẹ̀ èsì ò tiẹ̀ tó gbọ́dọ̀ pọ̀ jù nínú stúdíò, torí tó bá dásìkò tí ó bá ń pariwo jù, kó mọ̀ pé ariwo rẹ̀ ó tún máa wọnú ètò tá a bá ń ṣe. Ilé náà mo fi ń sọ pé ojúṣe gbogbo tiwa náà ni pé ká bá wa dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá náà. Kì í ṣe pé àwọn kan ni kò sí ní tó kéré, mo dẹ̀ máa ń sọ fún wa, kì í tó ṣe dandan kó jẹ́ owó ní ọ̀pọ̀ ìgbà. Tó bá ṣe pé irinṣẹ́ ni àwa bá lè fi ṣọwọ́ sí wa, ilé náà dáa. Tó bá ṣe pé irinṣẹ́ la bá lè fi ṣọwọ́ sí wa, ẹ jẹ́ ká rà á ká fi ṣọwọ́ sí wa. Ẹ lè pè wá irinṣẹ́ wo ni a nílò, torí pé ojoojúmọ́ iná ni àwọn òyìnbó ni wọ́n upgrade àwọn irinṣẹ́, tó ṣe pé àwọn irinṣẹ́ tó lè bá iṣẹ́ wa mu tó sì bá ìgbà mu tí ó ti gun orí agbágbé. Ojúṣe gbogbo wa náà ni. Bákan náà bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, ohun àkọ́kọ́ tí àwa náà lè ṣe ni pé ẹ jẹ́ ká máa bá wa pín ètò yìí káàkiri tìbútòrò àgbáyé, ká máa bá wa fi ètò yìí ṣọwọ́ sí àwọn olólùfẹ́ wa, káwọn náà lè di arapọ̀, kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti jẹ ìgbádùn ètò ìtàn Yorùbá. Mo kí wa bí mo ṣe máa ń kí wa. Mo rò wípé tí a bá wò ó nígbà mo jáde tí mo pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níjà yìí pé tó àwa tá a bá ní Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀rí tá a bá ní àti tó bá fi wá lọ́kàn balẹ̀ a lè kó jáde níbi tá ẹ bá ti fẹ́ ká pàdé, ẹ jẹ́ ká pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ń bẹ ní Ìlọrin, àwọn tó ṣe wípé àlàáfíà ni àwọn ń wá nílùú Ìlọrin. Ẹ rí i pé ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀rọ̀ òye iná ni wọ́n pè mí ńgbà náà tá a sì ṣàlàyé fún wọn. Kì í ṣe wípé à ń fi eléyìí fíràn àwọn ni wọ́n fíràn wa, àwọn ni wọ́n fíràn wa. Kì í ṣe pé Yorùbá ń bẹ nílọrin, Tápà ń bẹ nílọrin, Fúlàní ń bẹ nílọrin, Gàǹbàrí ń bẹ nílọrin, Haúsá ń bẹ nílọrin, ṣùgbọ́n Yorùbá ló ní Ìlọrin tá a sì gbà wọ́n lálejò. Látijọ́ tí wọ́n ti ń jẹ emir, mi rò pé emir kan jáde kó lanu sọ wípé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá jẹ́ alájẹbánu tí wọ́n bá ń wá tí wọ́n fẹ́ jẹ àbí tí wọ́n bá fẹ́ gbà, tí wọ́n rò pé emir Ìlọrin ó wà lára àwọn tí ó lè bá wọn lọ́wọ́ sí i, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàkìtàn. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ní ọdún tó lọ nu. Ọ̀rọ̀ yìí ti kọ́kọ́ wáyé láǹkan bí ọdún bíi 2 sí 3 sẹ́yìn, tẹ́nìkan kò sọ̀rọ̀ lọ́wọ́ àfàtọ̀dún tó lọ. Nígbà ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ lọ́dún tó lọ, mo sì mọ̀ pé kò pẹ́ sígbà náà ìní èmi gba oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, lẹ́yìn tó ṣe pé àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Toróyè ààrẹ òpìtàn tí mo jẹ, bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ mọ̀ sí. Ẹ̀rí pé ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba iná ni wọ́n bá wa, wọ́n fún wa lówó ńgbà náà. Bàbá tó tẹ̀ kọ́ fún mi lówó ńgbà iná ni kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Àwọn ọkọ̀ gbà, mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó pè mí láwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé tí wọ́n tún wúre fún mi, àti àwọn tí wọ́n gbà tó ṣe wípé inú wọn dùn sí i. Láti wá lásìkò tí mo ẹ̀sẹ̀ jẹ́ oyè ààrẹ òpìtàn, ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá tí wọ́n bá yan balógun, balógun ó lọ sójú ogun láti lọ fi hàn ayé pé balógun ni nítòótọ́. Lásìkò tí mo ẹ̀sẹ̀ wá jẹ́ ayé oyè ààrẹ ọ̀nà ààrẹ òpìtàn lẹ̀ ààrẹ ọ̀nà kan ààrẹ òpìtàn lẹ̀ Ìbàdàn tó gbé àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá, iná wà ní ọ̀rọ̀ wá jáde, ojú gbogbo ayé wá wà lára ààrẹ òpìtàn yìí pé tó ààrẹ òpìtàn ìsàngbé tí ẹ mọ̀ ẹ́ jẹ dé o, ẹ jẹ́wọ́ bóyá ẹ ti ẹ̀ kójú ẹ̀. Mo sì fọ́ sí gbogbo ẹ̀ sí wẹ́wẹ́. Ń lo ọ́díò, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ńgbà náà ń lò, ń sì wá lẹ́yìn ìgbà tí n bá lo ọ́díò yìí tán, ń wá padà sí àwọn àlàyé tí mo ṣe, ń fi wálẹ̀ ìgbà náà lájọ gbádùn àwa méjèèjì, torí tí wọ́n ń pè ní ìtàn àti iṣẹ́ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ́díò míì ni àáfàá wa sọ nígbà náà, torí pé kí ló fà á ni wípé kó tó di wípé ọmọdé Yàyà Gàmbàrí jáde sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin mo rí tẹ́tí tuntun àwọn ọ̀rọ̀ tí bàbá wa Mudiru Mọ́ríkàsì sọ tí wọ́n tó gbé síta, tí wọ́n tó ń gbé ta. Yorùbá ni bàbá wa Mudiru Mọ́ríkàsì. Iná ni pé ká ṣọ́ra ẹyin Ẹyin lòun tó bá bọ́lẹ̀ kì í ṣe é kó. Ìyí tí bàbá wa Mudiru Markaz wá sọ, tí wọ́n sì sọ ìdí táwọn fi sọ ọ̀rọ̀, wọn ò ní gbẹ̀yìn mọ́. Táwọn náà gbà pé Yorùbá làwọn, bọ́rọ̀ Ìlọrin ṣe rí nì. Nígbà táwọn náà túbá lórí ọ̀rọ̀, wọn ò ní gbẹ̀yìn. Àmọ́ táwọn fẹ́ lò ní wọ́n máa gbé, ṣùgbọ́n àgbẹ̀yìn náà wọ́n fẹ́ gbé. Ibi tọ́rọ̀ tí wàá bẹ̀rẹ̀ gangan ni. Ìlú Ìbàdàn ni bàbá wa Mudiru Markaz ti wá. À ń pè bẹ̀ ní Bódìjà housing ní Bódìjà, mọ́sálásí Jímọ̀ ó tóbi gan, a máa ń kí yídì ń bẹ̀. Bàbá wa Mudiru Markaz wọn ẹ̀sẹ̀ máa wá síbí láti wá ṣe wáàsí pre-Ramadan lecture. Wọ́n ti ń wá tipẹ́, kódà ọdún 10 ti kọjá lórí ẹ̀, tó yóò bá ti máa lọ bí 20 ọdún gan ẹni wọ́n wá wá ṣe. Ẹ tí wá ń ṣe ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó àti Delta, ó ní bàbá wa Daoud D. Damak, Akínọlá D. Damak, bàbá ń bẹ ní kalẹ̀ tí wọ́n fi wá sọ ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ jẹ́ ń jẹ́ kí gbogbo wọn gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ń jẹ́ kó ká gbọ́rọ̀ yìí ká tó wá mọ̀ tó wá fa ọ̀rọ̀. Wọ́n ṣe lè ní pre-Ramadan lecture. Mo kàn rọra sọ èsì fẹ́rẹ́fẹ́ nígbà Ramadan wá dé, wọ́n wá fẹ́ lójú, àwa náà wá bá wọn fẹ́ lójú padà. Ẹ bó ṣe rí nì nípìnlẹ̀ ńgbà náà, ọmọ Yorùbá.
Ẹjẹ́ á lọ, tó bá ya tó bá lọ, kí ló lè dá dúró sí ìgbésí ayé ẹ̀?
الله أكبر.
Àwọn kan tí wọ́n ń gbé Ìlọrin, ilẹ̀ Yorùbá, níbo ni Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá? Ṣé ìlú Aláàfin? Kì í ṣe ilẹ̀ Aláàfin.
Eléyìí tí wọ́n sọ nígbà náà, in short ló jẹ́ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti bàbá wa ikú bàbá yèyé. Ṣèlú Aláàfin ni, kì í ṣẹlẹ̀ Aláàfin. Lẹ́yìn tó ṣe pé ẹni tó ń sọ̀rọ̀ nígbà náà, bàbá tó bí òun gangan fúnra rẹ̀, bàbá bàbá rẹ̀ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Aláàfin ni wọ́n. Tó tọ́ bá ti jẹ́ ọmọ ìlú kan, yálà ó jẹ́ ìdílé ọba, ó jẹ́ ìdílé ọba, ọba ni bàbá rẹ̀. Kì í ṣe pé bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìsà ẹni ó dàgbà jù nílé Ifẹ̀, àmọ́ àwọn ni bàbá wa nílé Ifẹ̀. Kì í ṣe bàbá wa Aláké ló dàgbà jù nílẹ̀ Ẹ̀gbá, àwọn ni bàbá wa. Bẹ́ẹ̀ ni kì í ṣe bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ń ló dàgbà jù ní Ìbàdàn, àmọ́ àwọn ni bàbá gbogbo Ìbàdàn. Kò sí bó ṣe lè tó lọ́jọ́ orí, gbogbo tá à ń pè ní ilẹ̀ Ìbàdàn pátá, local government mọ́kọ̀ọ̀kànlá tí Ìbàdàn lé, Olúbàdàn ni bàbá rẹ̀. Àwa tá a bá sì jẹ́ olóyè Olúbàdàn, oyè Pàràkòyí ni o, ìjòyè Olúbàdàn ni o, oyè Bọ̀rọ̀kìnní ni o, olóyè ilẹ̀ Ìbàdàn náà ni gbogbo wa. Ibikíbi tá a bá wà, aṣojú Olúbàdàn náà ni wá níbikíbi tá a bá wà, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu.
Kì í ṣe ilẹ̀ Aláàfin.
حياكم الله، حياكم الله.
A lè wá ń lọ nítorí tó súnmọ́ ìtòsí ilẹ̀ Yorùbá kí ń lò kí kálukú máa sọ Yorùbá. Àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, kò sínú ilẹ̀ Aláàfin.
الله أكبر.
Àwọn ilẹ̀ tálàfin gba ìṣákọ́lẹ̀. Gbogbo ọlọ́lọ́kọ níjọ́ tó pé 200 igba, èyí tó lé lórí ẹ̀ ní 101, 202, 300, lórúgba, iṣẹ́ ẹ̀rìnlé.
Ẹ̀yin
حياكم الله.
náà ń bọ̀.
Ẹ̀rìnlé ní èyí tó lé ẹ̀ẹ́kẹ́ni tó lé nínú 200. Ó lẹ̀.
Ẹ rí i pé bàbá wa, ẹ jẹ́ tó bẹ̀yẹn, ẹ jẹ́ ọ̀rá fa bẹ̀yẹn sẹ́yìn díẹ̀ tí ń bá lè rí fà sẹ́yìn díẹ̀ ká tún bẹ̀yẹn gbọ́, torí mo fẹ́ fi wálẹ̀ wá láwo fídíò.
300, 400, iṣẹ́ ẹ̀rìnlé.
حياكم الله.
Ẹ̀rìnlé ní èyí tó lé ẹ̀ẹ́kẹ́ni tó lé nínú 200. Ó lẹ̀rìnlé, àrùnlé wà, ọ̀fàlé, òjìlé.
حياكم الله.
Ó sì tó lọ nìyẹn. Gbogbo wọn ni wọ́n san ìṣákọ́lẹ̀ fáláàfin.
Ẹ rí i wípé n ta máa sọ nìyẹn. Tá a bá sọ nípa ìtàn history, kì í kàn ṣe pé mo láì dí àwọn fi ń sọ ìtàn. A máa ń láwọn kan tá à ń pè ní, à ń pè kíní kan ní division of labour. Tí wọ́n ń pè ní division of labour ni wípé ntọ́ ọba mọ̀ iná ní kó mójútó. Ẹ wo tá a bá fẹ́ kọ́lé nílànà ti ìgbàlódé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹni àwọn ẹni a máa ń láwọn kan tá a máa ń pè ní site engineer. A fẹ́ kọ́lé, aláwọn tí wọ́n gbé fún bá ti gbé sẹ́sẹ́ tí wọ́n ní, wọ́n pa àwọn tí wọ́n yàwòrán ilé bó lè ṣe fẹ́ kórí, wọ́n wàá fi hàn, wọ́n gbé lọ bájọba, wọ́n fún wọn ní approve gbogbo ẹ̀, wọ́n pa àwọn èèyàn bíríkìlà, wọ́n ti nà án ìtẹ́ fẹ́ ṣe ní ẹ̀ pẹ́gẹ̀ bí a ti fẹ́ kí bí òrí ni, bí a ti fẹ́ kí bí òrí ni. Òun kálukú lè jẹ́ lórí ilé kan tó sì gbé láyé ìjọ àwọn bíríkìlà kan náà ní ọkọ̀lé ní ọ̀dẹ̀ lọ lórí ilé kan. Oríṣiríṣi àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n lè lọ bí 20 tó ń kálukú wà ẹsẹ̀ míì máa ń lọ bí 30 gbé láti ilẹ̀ ń kálukú ọmọ ṣiṣẹ́ wọn. Ẹlòmíì bẹ́ gbé tó bá ti pín ṣiṣẹ́ tiẹ̀, bóyá àwọn tó wá pẹ́ẹ̀gì ni ó bá ti ṣiṣẹ́ eléhùn, Kò sí tọ́kọ̀ mọ́, iṣẹ́ ọjọ́ kan ni òun bá tiẹ̀ lọ́nu. Oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀tàn nígbà wọ́n sọ pé ẹ̀rìn tó lé ní 200 ìlú tí ń bẹ lábẹ́ Aláàfin gangan fún rẹ̀ lé ní 1,000. Nígbà ìlú tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ lé ní 1,000 láti òkè Jẹ́bà tó fi wá dé Ìlaró ní Yewa tó fi wá lọ dé ilẹ̀ Ẹ̀gbá lápapọ̀. Àbẹ́ ẹ̀mọ̀ yìí pé lẹ́yìn ìgbà Aólẹ̀, nígbà revolution Aólẹ̀ ṣẹlẹ̀ lọ́rọ̀ Lísàbí tó gba òmìnira kúrò lábẹ́ Ọ̀yọ́. Kìí wá ṣe ẹ̀rìn ilé. Mo ti sọ nígbà tí ogun Fúlàní bẹ̀rẹ̀ sí ní túlẹ̀ Yorùbá lógún tú ẹ̀rìn ilé tọ́pa ọba ẹlẹ́rìn. Tá a bá ti wá kòlù kòńbì kan tá a lọ dúró ń bò míì, ibi tó bá wá jòrún rírun wọn láàmú pè ní ilé. Ọ̀dà sẹ́ńgbà tá a ní orílẹ̀ gbọ́n ṣé ètò ilé náà la fi ń pè lórílẹ̀ gbọ́n, because ogun tú wọn, wọ́n sá wá sínú Ògbómọ̀ṣọ́ ni la fi pè ní orílẹ̀ gbọ́n. Ìgbà tí ogun tí Ọ̀yọ́ lé tú táwọn èèyàn sá kó mbẹ̀ tá a wá sí Ọ̀yọ́ Àtìbà là ń pe Ọ̀yọ́ tíjọ́ ní Ọ̀yọ́ lé. Ìlú kan bẹ ní Oǹdó ní Àkúrẹ́, à ń pè ní Ọ̀bà Ilé. Ọ̀bà Ilé torí pé ibẹ̀ ni orírun gbogbo tí ń jẹ́ Ọ̀bà. Àwọn sì ni wọ́n ní àlọ́ àtẹ̀wọ̀nrọ̀ káwọn Ọbàtálá tó adopt ẹ̀, káwọn ọmọ Odùduwà náà wọ́n tó gbé gbárí pé bàbá àwọn lọ́wọ́ á dáyé. Ìmọ̀jú orí bàbá yín ọ̀hún. Ìní gbogbo nǹkan yẹn ìlà ń tò papọ̀ mọ́ra wọn tó ṣe pé ìtàn Ọ̀fà Ilé, ogun tú Ọ̀fà, ẹ̀rí pé Ọ̀fà ìyànà Ọ̀fà, àwọn Ọ̀fà wá sí Ìbàdàn. Ibi tí wọ́n bá wá wà, táwọn èèyàn bá wá wà, wọ́n wàá máa pè ní Ọ̀fà Ilé. Orílẹ̀ Ìlúgùn ó ń bẹ, orílẹ̀ Ìlúgùn nígbà tó rí ogun tú wọn. Gbogbo ilẹ̀ Ìbàdàn lónìí, orílẹ̀ Òwu ń bẹ, orílẹ̀ Òwu. Tá a bá ti pè ní, tá a bá ti kọ́kọ́ fi ilé ṣáájú, á fi ilé sẹ́yìn. Ọ̀yọ́ ilé, Ẹ̀rìn ilé, orílẹ̀ Gbọ́n, Ọ̀bà ilé, orílẹ̀ Ìlúgùn, bá a ṣe máa ń wínú. Ṣùgbọ́n ẹni tí Yorùbá ọ̀bá dá lẹ́nu rẹ̀, tí ò sì gbóná ní Yorùbá, tí ò sì ṣèwádìí dáadáa, tọkàn fẹ́ sọ̀tàn, yọ kàn rò pé tabakàn ti mú tírà kan lọ́wọ́ báyìí, a kàn ti kà á gan, a ti mọ̀ tánú. Ilé ìlọ́wọ́ á fa ọ̀rọ̀ ńgbà náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn tó sì jẹ́ olùwádìí, gbogbo ọ̀nà lèmi máa fi ń ṣe ìwádìí. Ń lọ bá àwọn kúrétọ̀ tó wà ní National Museum káàkiri, kí làṣẹ́kùbọ̀ nǹkan tá a rí ń ta mọ́ tó wà nínú museum á rí. Nígbà tí màá rí ike Ifá, kìí ṣe ọ̀pẹ̀lẹ̀ o, ike táwọn onífá máa ń lò, Ilé Ifẹ̀ mo ti kọ́kọ́ rí ní National Museum Ilé Ifẹ̀, láàfin bàbá mi Ọ̀ọ̀ni Ìrìṣà Ọ̀jájá, kábíyèsí o, mo sí fìlà forí adé. Lẹ́yìn ìgbà náà mo rí ní Ọ̀yọ́, ní museum Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà náà mo rí ní ti Alẹ́ṣinlọ́yẹ́ tó wà nìbàdàn, ike Ifá, èkùrọ́ olójú 16 tó ń jẹ́ ike Ifá. Mo rí ọ̀pọ̀lọpọ̀, mo sì wádìí dáadáa dáadáa. Ìtàn ń pè níṣẹ́ ìwádìí nù. Tó bá wá di bí ọ̀rọ̀ ẹ̀sìn, á wàá tọ̀ àwọn àáfàá lọ, àwọn onímọ̀ tó rí wọn pé ẹ wá gbogbo àwọn àáfàá tí wọ́n ti sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, kí ni wọ́n sọ nípa Ìlọrin? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó ń kọ tírà, àwọn ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní Ìlọrin ni, kìí ṣe ìtàn Ìlọrin ni wọ́n ń sọ. Torí ìdí èyí tó jẹ wọ́n lógún ni ìgbà tí ọ̀rọ̀ Álímì tó ṣe kí ni o tó bẹ̀rẹ̀. Fàpèjúwe ọ̀rọ̀ Ìbàdàn lónìí, tá a bá fẹ́ sọ̀rọ̀ Ìbàdàn, Mọ́yẹ̀, orí Mọ́yẹ̀ làwa ti máa ń gbé Lágelú àtàwọn ọmọ rẹ̀, kò sí ń tọ́ka wá mọ́. Bẹ́ẹ̀ sì ni ọba tí wọ́n jẹ láàrin Lágelú sọ́mọ rẹ̀ ṣé 15 ni, kò sí ń tọ́ka àwa. Orí Mọ́yẹ̀ làwa ti fẹ́ mú ìtàn lò. Bẹ́ẹ̀ náà ni àwọn Fúlàní àtàwọn tó jẹ́ àáfàá lọrin, ìtàn kí ni wọ́n ń sọ nílọrin? Wọ́n ń sọ ìtàn Ìsìláàmù nílọrin. Bẹ̀tẹ̀ mo sọ fún wa, àwa ní àáfàá wa kan à ń pè ní Sheikh Adam Abdullahi Al-Ilory Al-Afriki. Ẹni tẹ́ ẹ gbóhùn rẹ̀, bàbá tó bí gangan ni bàbá wa Sheikh Adam. Ó wá kọ ọ̀pọ̀lọpọ̀ tírà púpọ̀. Òun ló kọ Islam Free Nigeria, ó kọ ọ̀pọ̀lọpọ̀ tírà, ó fi ṣàlàyé nípa ilẹ̀ Yorùbá. Ó sì ní ọmọ kéwù kan àti bàbá wa yìí náà ní bàbá wa Mustapha Sunusi Sugulu, ọmọ Ìlọrin ní bàbá wa Sheikh Adam, ọmọ ìlú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí Ẹni bàbá wa Mustapha Sunusi Sugulul. Ṣùgbọ́n nínú ọmọ ké bàbá wa Sheikh Adam, gbogbo àwọn ọmọ ké wọn ni Ọlọ́run fún ní àlùbáríkà tí wọ́n ní mọ̀ tààràtààrà. Torí bàbá yìí sọ kéwú di ẹ̀kọ́ àtọ̀lẹ̀ fún àwọn èèyàn. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lọ́rí máa ń fi kéwú pamọ́, bàbá wa Sheikh Adam bẹ lára àwọn tó ṣe gbọ́ yarí pé ẹ dá wọn dúró, ẹ̀ ní kọ́ wọn kí wọ́n láwọn tó fẹ́ lọ, ẹ̀ ní jẹ́ wọ́n lọ, ẹ̀ tó lẹ́sìn pè fún wọn náà sílẹ̀kùn lé kéwú lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínkẹ́ wá kéwú. Ló jẹ́ wípé lára àwọn tó bùkún kéwú gbàlódé nílẹ̀ Yorùbá oníṣẹ́ Sheikh Adam mi láwọn ni wọ́n dá kéwú gbàlódé lẹ̀ o, ká máa jókòó lórí àga, ká máa kọ nǹkan sójú bọ́ọ̀dù ní bàbá Sheikh Adam ni wọ́n dá lẹ̀. Àmọ́ tí wọ́n ìlọ́wọ́ búrẹ́kẹ́ jù, torí ẹ̀ tó dá lẹ̀ ní bàbá wa Kàràṣí nìbàdàn, bàbá wa Kàràṣí nìbàdàn tí ò rújú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá ń bẹ nílọrin tó ṣe pé wọ́n á ké onílé ike bàbá wa Kàràṣí nìbàdàn. Ilé ike Kàràṣí sì ń bẹ dòní olónìí. Bàbá Kàràṣí lókè olú òkun ẹ lọ, ọ̀pọ̀ àwọn àfáà ńláńlá tí ń bẹ láyé wọn ò lè jiyàn rẹ̀, torí lọ́dún tó lọ náà tẹ́ fẹ́ máa gbé àlọ́ wá, gbogbo ẹ̀ wọ́n ní mọ́kò èèyàn wá. Gbogbo àwọn àfáà ńláńlá àtàwọn tó ṣe pé ìwé ẹ̀rí wọn ni wọ́n lò, àtàwọn tó ṣe pé nígbà táwọn ọmọ Mọ́ríkàsì náà fẹ́ lọ ni wọ́n lò, gbogbo ẹ̀ ni. Ṣùgbọ́n tí àwọn àfáà bára wọn fìfẹ́ ṣe, ṣùgbọ́n ká má dọwọ́ bo òdodo ní máa bí èmi nú. Irú ẹni tí Sheikh Àbùtó náà sọ, tí ń sọ pé bàbá wa ń lé àmì, bàbá wa àfáà Muhale àmì, àwọn ni wọ́n kọ́ bàbá wa Báàkì Ìwò ní kéwú. Náà wá ní bàbá wa Tajudeen Adab lọ́kọ́ bàbá wa àmì ní kéwú. Bàbá wa ní bàbá, níbo ló ti papọ̀? Níbo ló ti papọ̀? Kí lọ́jọ́ orí bàbá wa Tajudeen Adab gan nígbà náà? Bàbá wa ń lé àmì, bàbá tèmi àfáà Mọ́tàlá, bàbá wa Mọ́tàlá kẹta ló kọ́ wọn ń kéwú. Nígbà bàbá wa Mọ́tàlá sì gbéṣẹ̀ lọ́dún 1958, tíra tí bàbá wa, orin tí bàbá wa ń lé àmì kọ tí wọ́n fi dárò àfáà wọn ń bẹ lọ́wọ́ tiwa, ń bẹ lọ́wọ́ àlééfà tiwa, ń bẹ ń lé wa dòní. Ní bàbá wa ń lé àmì, gbogbo òwò sì gbà. Bàbá wa ń lé àmì lọ́wọ́ akọ́ bàbá wa Báàkì Ìwò ń kéwú. Ṣé bàbá wa Báàkì Ìwò ọmọ ibi tá àfáà rẹ̀ ti kéwú? Ẹni tó jẹ́ igbákejì chief imam Ìwó lónìí, Mọ́tàlá lọ́dọ̀ wa náà wọ́n ti kéwú. Bàbá wa olóòkọ àfáà la máa ń pè wọ́n, torí bàbá wa àfáà àgbà Aminu láì fi pè wọ́n ní wọ́n fi lákọ́ mọ́ wọn lórí. Bàbá wa Aminu láì Badmus olóòkọ àfáà, àwọn ni wọ́n kà wọ́n ń kéwú lẹ́yìn lẹ́yìn tiwọn, lẹ́yìn lẹ́yìn tiwọn. Bàbá wa Aminu yìí náà, àwọn náà sì kéwú, wọ́n kéwú lọ́dọ̀ bàbá wa Tọ́írù Mọ́tàlá kẹta, wọ́n sì tún kéwú lọ́dọ̀ bàbá wa Balẹ̀ Haminu Mọ́tàlá kẹrin, kó tó wá di pé bàbá wa Yusau ní Mọ́tàlá karùn-ún, àlééfà tòní ní Mọ́tàlá kẹfà, Alájẹ wa Tọ́írù Tọ́írù. Láti wá dá wọn mọ̀ yàtọ̀ sí bàbá wa Táírù kẹta làwa náà fi wá pè wọ́n ní Mọ́rákinyọ̀ Táírù TMT, Tọ́írù Mọ́rákinyọ̀ Táírù TMT. Bí nǹkan ṣe inú ká má da ojú ìtàn inú mi dẹnu. Bàbá wa Olúwo sọ̀rọ̀ ńjọ́ náà pé rárá o, bàbá wa lé abí òkè ó ní ọ̀dọ̀ yín lọrin o, Mọ́tàlá lókè àdó ni wọ́n ti kéwú. Torí bàbá wa Olúwo tilẹ̀ wò, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwa, mo sí fìlà forí adé, àwọn náà gbélé wa Mọ́tàlá lókè àdó, wọ́n gbókè àdó Mọ́tàlá. Òkè àdó ló ní dé Gríspin gbọ̀n, gbogbo bí Loyola College wà, òkè àdó ló ní gbogbo onípàṣán ẹni wọ́n mú NEPA bíìlì wọn wá ní gbogbo onípàṣán ọdẹ́jà, onípàṣán òkè àdó lẹ́mọ̀ rí mbẹ́. Torí àwọn aráalé wa tó ṣe para àwọn ìbátan ọdẹ́rìn lọ ni wọ́n táwọn jáńjá àwọn tá à ń pèlè bàbá Èkó, wọ́n tún ní agboolé lókè onípàṣán lẹ́yìn hospital Olúyọ̀rọ̀ Catholic Church. Ẹ bá ti débi ilé charity, gbogbo ẹ̀yìn rẹ̀ àwọn wọ́n níbẹ̀. So irọ́ wo láwàá pa? Irọ́ wo láwàá pa fúnra wa? Ìtànú ní pé ká má máa da ìtàn rú. Ìtọ́ bá jẹ́ téèyàn ibi ilé ké o ajókòó kákọ̀ nǹkan. Bàbá wa Kàràṣí nìbàdàn ló bẹ̀rẹ̀ rẹ̀, mo sì ti ṣàlàyé lórí rẹ̀. Kódà lágbára Ọlọ́run, documentary ń bẹ tí màá ṣe fún bàbá wa Kàràṣí, táàrí gbogbo ẹ̀ tá sì tó mẹ́rin wá. Ṣùgbọ́n lórí ilé ìgbà tọ́rọ̀ wá délẹ̀, bàbá wa Mudiru Mẹ́ríkàsì wá sọ nígbà náà yìí pé pàṣín ládẹrin kò sí tí ń jẹ́ ládẹrin, àlọ́ lè yùn. Mo wá diwọ́ mọ́ rí pé àṣé bàbá wa yìí ọmọ bí ẹ ṣe àmọ̀ yẹn ṣe máa ń sọ pé bàbá yìí ò so ní mímọ̀, àṣàwọn tí ń sọ̀rọ̀ àṣẹ wọn ò parọ́ mọ́ bàbá wa. Sẹ́mọ̀ yìí pé tó ní mímọ̀ bá ń sọ̀rọ̀, inú ọmọ bí àwọn ìgbésó mímọ̀ sí lélẹ́yìí. Pàápàá ìwọ tó wá jọ́mọ ní nǹkan tí bàbá tó bí ọ sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, tí bàbá rẹ tó wá mú tírà wá, bàbá rẹ tó wá fọwọ́ ara rẹ̀ kọ́ sínú tírà rẹ̀, Sì tún wá ń bẹ ní mọ́ríkàsì tẹ ní láìbírì ń bẹ. Ajẹ́pẹ́ kan ti bàjẹ́ tó yẹ́nyẹ́ lóòótọ́. Ìní pé ká ṣọ́ra, kìí ṣe gbogbo àáfàá ni ó wà lìjàn náà, kìí sì ṣe gbogbo àáfàá ni ó wọ̀ náà. Ìlọ́wọ́ amúnú bí mi ńgbà náà tí mo wá sọ̀rọ̀, torí mo nú mi dùn ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ pè mí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ pé sí ọ̀rọ̀ ti lọ rẹpẹtẹ pójoojúmọ́ làwọn èèyàn ń darapọ̀ mọ́ wa. Èmi wá fẹ́ fi fún wa pé ká wò ó, mo ti ọ̀rá yọbẹ̀ ká wò ó. Torí ńgbà náà tẹ́ bá lọ wò ó ń bẹ lórí YouTube ìtàn Yorùbá, ta ló ní Ìlọrin, ilẹ̀ Yorùbá ní Ìlọrin, gbogbo tí mo ti ṣe. Mo wá gbé àáfàá wa, àáfàá mi Mutiu, tó ṣe pé lára àwọn àbúrò mi ní Mọ́tàlá lókè Àdú, kò sì kéńbò mi ìdúlé lọ. Bàbá wa tí mo ní wọ́n kọ́ bàbá wa nẹ́ẹ̀bù ìmọ̀ọ́mọ̀ àgbà Ìwó lónìí tí wọ́n kọ́ wọn ní kéwú, àwọn ni wọ́n kọ́ àáfàá wa Mutiu ní kéwú. Àwọn náà tún wá lọ ké lọ́dọ̀ bàbá wa ní Mádùlẹ̀ Àràbí. Kéwú Mádùlẹ̀ Àràbí ní kéwú bàbá tiwọn, kéwú Mọ́tàlá, nítorí pé ìyá tó bí bàbá wa Mùrìtọ́dọ̀ ní Mádùlẹ̀ Àràbí, ìyá tiwa ní Mọ́tàlá, ẹ̀jẹ̀ tiwa ní Mọ́tàlá. Wọ́n wá lọ fẹ́ ọkọ, ọmọ tí wọ́n bí lé ọkọ wọn wá ní bàbá wa Mùrìtọ́dọ̀ tán ní Mádùlẹ̀ Àràbí. Kábàá lè mọ̀ pé kéwù àáfàá tó fẹ́ sọ̀rọ̀ yìí, kéwù lé Mọ́tàlá àti kéwù bàbá onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun ẹni, torí bàbá wa Sheikh Adam onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun, onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun ni bàbá máa ń pè bàbá Mùrìtádọ̀ tó ìmọ̀ buhaya. Tí bàbá Sheikh Adam náà sọ pé kò sí ìlú tí gbogbo Ìlọrin ń bẹ̀rù, tí gbogbo ilẹ̀ Yorùbá ń bẹ̀rù nídìí ìmọ̀ bí kò ṣe Ìlọrin. Kò wá sí ìlú méjì tí gbogbo ilẹ̀ tí Ìlọrin náà tó wá ń bẹ̀rù bí ò ṣe Ìbàdàn tá bá sọ̀rọ̀ pa àmọ́. Bàbá wa ní kò wá sí ìlú méjì tí gbogbo Ìbàdàn náà tó wá ń bẹ̀rù lásìkò táwọn náà ń sọ̀rọ̀ bí kò sí bàbá wa onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Mádùlẹ̀ Àràbí, torí sáfù àwọn àgbàlagbà ti lọ, àwọn ló kù nínú àwọn àgbàlagbà tó ní mímọ̀ kẹ́ pé àwọn onímọ̀ mi ò sí, ṣùgbọ́n ká láyà ká sọ̀rọ̀ ká sì lè mú ẹ̀rí wá. Ẹ̀yà já gbọ́, ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́, ní ìfiwálẹ̀ àgbọ̀ dáadáa.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbé ètò wa nínú ilé. Àsìkò ọdún Rọ̀mọ̀dánà yìí, Ọlọ́run jẹ́ aláṣeyọrí lórí ẹ̀. Ọlọ́run jẹ́ agúnlẹ̀ dáadáa, kọ́lọ́run kó gbà ní ìbádà fún wa.
Àmín.
Gbogbo etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di.
Àmín.
Etí tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil. Èmi ọmọ yín tí mo fẹ́ máa bá yín sọ̀rọ̀, èmi náà ni gẹ́gẹ́ bí wọ́n ṣe dákọ̀ mí lẹ́ẹ̀kan, Mutiu Abdulgani láti Mọ́tàlá wa ń bí. Ọlọ́run jẹ́ kí a máa gbọ́ra wa yé, Ọlọ́run má jẹ́ sì wá gbọ́, Ọlọ́run má sì já wa ní òṣìṣọ́.
Àmín. Àfàwà tíra ta ni ẹ kọ́ fẹ́ bá wa ṣàlàyé tí wọ́n sọ nípa ìtàn tí wọ́n sọ.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí tírà bàbá wa Sheikh Mustapha Sugulul, ká tó wá fi ọba lé ti bàbá wa Mọ̀lá bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Ọ̀yá bisimilayi.
Nínú tírà bàbá wa Sheikh Mustapha Sugulul.
Ẹ má rọ, ẹ má rọ, ẹ má rọ, ẹ má rọ, ẹ jáwọ́ ara yọ gbà. Òde o, òtútù lé òde o.
Bàbá sọ pé wa mimma yadullu ala anna madinata Yorùbáwíyá khalisatun akama abnau Yorùbá mina kiyalin wa mọ̀ráyà akọ́bà mina sinin. Lára àwọn nǹkan tí ó jà máa mọ̀ dájú pé ilẹ̀ Yorùbá Ìlọrin, tí ó jà máa mọ̀ dájú pé Ìlọrin ilẹ̀ Yorùbá náà ni pé àwọn tí wọ́n ti ń darí rẹ̀ láti pilẹ̀, àwọn ọmọ Yorùbá ni, àwọn tí wọ́n jẹ baálẹ̀ ń bẹ̀ ni, àwọn tí wọ́n ń jọba ń bẹ̀ ni, láti pilẹ̀ tí wọ́n ti tẹ ìlú yẹn, àwọn ọmọ Yorùbá.
Sheikh Mustapha Sugululu wọ́n sọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ́jọ́ ọmọ kí o bàbá wa dámọ̀. Wọ́n ẹ bá wa tún gbé, ẹ tún gbé kẹ́ ẹ tún ké fáwọn èèyàn tó rà fún àwọn àáfàá pọ̀ lórí ètò yìí.
Wa mimma yadullu ala anna al-madinata yorùbáwíyá khalisatan akamaha abnau Yorùbá min akiyal wa maraya akọba min as-sinin anna suqa al-markaziyya wal masjid al-jami' wa ghayrahuma min al-amakin ar-ra'isiyya allati taqa'u amama al-kil aw al-amir kama yathbutu qanun al-'urf wal-'ada li Yorùbá la tazalu amama daru Àfọ̀njá wa auladu hatta al-yawm. Ní tí wọ́n sọ fún wa bẹ́ẹ̀ ni pé ní tẹ́ fi mọ̀ yìí pé Ìlọrin tí a gbé tírà ẹ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí pé ilẹ̀ Yorùbá ni, pé ẹ rí i pé ìṣesí Yorùbá ni pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe lẹ́yìn tó já sí pé àwọn àrọ́mọdọ́mọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń jọba nílọrin, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe nínú àádá wọn ni pé ọjà ni o, mọ́ṣáláṣí ni o, ọjà ọba ni o, iwájú ilé àwọn tí wọ́n jẹ́ Orírun ìlú yẹn ni wọ́n máa ń gbé sí.
Ìyọnu ìdí àpẹ́, a rí i pé tá a bá dé ìdí àpẹ́ náà, ọjà yẹn ń bẹ, ọjà ìdí àpẹ́ bẹ́ ń bẹ tó pé kódà títì méjì wọ́n tó là, wọ́n tó parẹ́. Bákan náà, mọ́sálásí ìpìlẹ̀ ń bẹ nídìí àpẹ́. Wọ́n fẹ́ wo kí wọ́n tún kó àwọn ará ìdí àpẹ́ láwọn ọgbà àwọn ìjọ ọmọ wà ní pé káyọ́ ọmọ rí pé mọ́sálásí ìpìlẹ̀ rèé tí ń bẹ wájú ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó ń so lórí Ìlọrin.
Bàbá Ṣùgbọ́n wa ń jẹ́ kó yé wa pé látàzálù àmàmàdàrú Àfọ̀njá wà wòládà àtàlẹ́yà o. Gbogbo àwọn kan tá a rí, iwájú ilé Àfọ̀njá àti iwájú ilé àwọn àrọmọdọ́mọ rẹ̀, ibẹ̀ ní bẹ̀dọ̀ ní bí bá a ti ń sọ̀rọ̀ yìí.
Ní bàbá wọn ni bí ó sì bó ṣe ń bẹ ń bẹ títí láé náà nu bí ó ṣe máa bẹ. Ọlọ́run sì ní jẹ́ kí ìdí àpẹ́ ó parẹ́, ìran Àfọ̀njá ò ní parẹ́ láéláé nílùú Ìlọrin. Ìlọrin Àfọ̀njá, ẹ bá jẹ́ ti déwájú mọ́sálásí, ẹ bá ti dé àdí àpẹ́ tí wọ́n ti kọ́ bẹ̀ Ìlọrin Àfọ̀njá. Mo mójú mi débẹ̀ tí kì í ṣe pé kì í ṣe 50 times ni mo rí.
Bàbá wa ń ṣàlàyé síwájú ní tírà wọn pé Wàlákì manzara madinata Ìlọrin wàrà àṣàrà àlíhà wàzẹ́yìhà wàmúzọ̀mẹ̀ àwálìhà filmalbas wàlàádà yatasawwaru annahu fi aqsa biladi Hausa.
Tíra ọmọ ké wọn là ń lò.
Wọ́n ní pé ṣùgbọ́n tó bá dé Ìlọrin, tó bá rí bí wọ́n ṣe ń múra, àbí tó bá rí bí wọ́n ṣe ń ṣọ̀ṣọ́, àbọ̀ bá rí bí wọ́n ṣe ń ṣe, yóò ròyìn pé àbí láti ilẹ̀ Haúsá ni wọ́n ti wá ni. Wala yatafakkaru fi kawnihim Yorùbáwiyyin. Kò ní tí ó bá yẹ pé wọ́n bá gbọ́ Yorùbá lẹ́nu wọn, kò ní ròyìn pé ọmọ Yorùbá ni wọ́n. Wala ya'lamu anna Yorùbá yashku ladada min sukaniha 7%. Kò wá ní mọ̀ pé àwọn Yorùbá tí ń gbénú ìlú Ìlọrin, wọ́n wọ 70% gbogbo èèyàn tí ń bẹ ń bẹ̀.
70%.
70%.
Ìdá 70.
30% tó kù ní àwọn Haúsá, Fúlàní ló pé gbogbo ọ̀ràn yòókù wọ́n jẹ́ 30%.
Èyí tí bàbá Mustapha Sukulu sọ ń bẹ̀ nígbà rí pé àwa mùsùlùmí, ẹ̀rí tẹ́ bá wo inú bàbá wa, ṣé Yorùbá ni yá àbáwúsá bí Fúlàní? Ẹ̀rí pé irú fìlà tẹ́ ẹ dé yìí, bẹ́ẹ̀ yẹn bá dé àti múra wá ń gbà míì, a máa ń múra láti fi kọ́sí àwọn Haúsá tẹ́ ń mú ẹ̀sìn wá, àbí ìkọ́sí àdó àwọn ará Lárúbáwá. Lẹ́nu mi bá wá ń rí wa, tó bá wá ń sọ pé lọ ní báyìí, wọ́n á rò pé ìmúra tá à ń mú ẹ̀ náà làwùsá ń mú nímúra ẹ̀sìn.
Ẹlòmíì ò ti sọ Haúsá sí agbóṣùmọ̀ pé Yorùbá ni á.
Pé Yorùbá ni wá. Ṣùgbọ́n lónìí náà tẹ́ bá dé, mo kú wà sábó lónìí, gbogbo àwọn ọ̀rẹ́ mi tí ń bẹ ní sábó, Haúsá gbogbo wọn ni, Fúlàní ni, ṣẹ́ẹ̀tì péńpé ló kálukú wọ̀ lónìí. Lódà tẹ́ bá pàdé ẹlòmíì gan, yíbò lẹ́ẹ̀pẹ́ ó ní àṣà ìmọ̀ wọnú ara wọn.
Bàbá tiẹ̀ tún sọ, wọ́n ní bianna magluba múlẹ̀ abadan bilikita ibiligọ́ọ̀lì kàmá akọ̀rọ̀ tabasu mu'arikhina lìtìmọ̀ ìyá. Ẹni tá a bá ti jẹ gàba lé lórí, tá a ti borí ẹ̀, yóò mọ ọkọ sí ẹni tó jẹ gàba lé lórí òun lọ́pọ̀lọpọ̀ ògbà ni.
Ìdí tá a máa fi gbéra wa lọ́mọ ẹ bá ti borí iná ìgbé, mo máa sọ pé ń bá borí lórí ìtẹ̀sọ nígbà táwọn àwọn ilé Álímì ti borí nílọrin, ó di pé káwọn èèyàn máa kọ́ sí i, wọ́n sì máa kọ́ Ìsìláàmù lára wọn.
Ìwádìí àwọn òpìtàn tí ẹ fi fúnlẹ̀ pé gbogbo ibi tẹ́nìkan bá ti jẹ gàba lé àwọn èèyàn lórí, àwọn tí ń bẹ́ ń bẹ̀ wọ́n mọ̀ kọ́ ṣe ẹni tó jẹ gàba lé wọn lórí.
Pé wọ́n bá lè rí dùnú rẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní walaqad dhakara al-alama Abdulrahman bin Khaldun fi hadha sadad. Bàbá wa Sheikh Abdulrahman bin Khaldun tó jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ mímọ̀, ó ti ṣàlàyé tó pọ̀ lórí pé bẹ́nìkan bá ti jẹ gàba lé ẹnìkan lórí, ìṣesí rẹ̀ ni ó máa kọ́.
Táwọn Fúlàní ṣe jẹ gàba láwọn mùsùlùmí tó pọ̀, àwọn Fúlàní Ìlọrin gan bẹ́ẹ̀ gan wọ́n wọ 5% torí oríṣiríṣi àwọn ẹ̀yà míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n wá jẹ gàba lórí àwọn ẹ̀yà tó jẹ́ 70%. Ẹ̀ máa bọ́rọ̀ bàfà mi.
Wọ́n wá ń tẹ̀síwájú pé wanzur dhalika fil abna'i ma'a abahim kayfa tajidihim mutashabbihina bihim da'ima. Wọ́n ní kí wọn náà wo bàbá àtọmọ, ó rí i pé ọmọ ọmọ ọkọ ṣe bàbá rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà ni. Ẹni tó wá jẹ gàba léèyàn lórí, ohun tó fi ẹ̀sìn léèyàn lọ́wọ́, àbó fi ọ̀fi ọ̀làjú léèyàn lọ́wọ́, òun ló dàbí bàbá. Ẹni tí a fi ọ̀làjú lé lọ́wọ́ ló dàbí ọmọ, yóò mọ ọkọ ṣe bàbá rẹ̀.
Ìdínú pé àwa ń sọ èdè Yorùbá ni wọ́n sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ní sẹ́yìn gbọ́ àlàyé lọ́dọ̀ àwọn onímọ̀. Bàbá tó sì bí èmi, àwọn ni wọ́n tó ròyìn bàbá wa Mustapha Sugululu fún mi, torí pé àwọn àti ẹ̀gbọ́n bàbá mi náà wọ́n jọ ṣe, torí wọ́n jọ wà lágége ni.
Bàbá wa ní wal-khulasa anna madinata Ìlọrin madinati Yorùbáwíyá khalisatan turbatan wasukana. Kókó ọ̀rọ̀ bàbá ní kókó ọ̀rọ̀ mi tí mò ń sọ ni pé ìlú Ìlọrin tẹ́ ń wò yìí, ilẹ̀ Yorùbá ni. Ní ilẹ̀ ẹbẹ̀ la fẹ́ sọ ní o, àbáwọn tí ń gbé bẹ̀ ni Yorùbá ní Ìlọrin.
Bàbá wa Sheikh Mustapha Sunusi Sugulul. Inú mi dùn, ilé ike dárúdáwọ̀ Ọlọ́run níjọ́ bàjẹ́ láéláé. Bàbá wa lálẹ́fà táwọn náà ń ṣe tẹ̀síìrì lọ́wọ́ nínú Ramadan. Bóyá tá à ń sọ yìí o, bóyá arọ́ ni, ẹ lọ sí sọ̀lọ̀, ẹ lọ sí sọ̀lọ̀. Ilé kéwì yóò jìnnà síbi tá a sin Dr. Sikiru Ayinde Barrister sí. Gbogbo sọlọ bó ṣe tó kò síbi tẹ́yìn lè pàǹtà fún mi.
Èyí tí ń jẹ́ wádìí nù.
Ní gbogbo tìbútòrò Ìsọlọ kò síbi tẹ́yìn lè pàǹtà fún mi.
Ọdún tó lọ ní gbogbo eléyìí kẹba lè mọ tá a jọ mú lẹ́ngbà náà.
Bàbá wa ní pé kò sí o, àní àní kan kò sí, àti èdè o, àtàwọn tó ń gbé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Mo rò pé àìsẹ̀ lọ gbówó fún bàbá wa Mustapha Sugululu ni.
Rárá, bàbá wa ṣàlàyé pé ṣùgbọ́n Ìlọrin wá ṣàǹfààní kan nípa pé ọ̀pọ̀lọpọ̀ oríṣi àwọn onímọ̀ ńlá tí wọ́n ká tò, tí wọ́n sì kọ tírà ńláńlá àtàwọn akin, kódà tó yẹ pé wọ́n lágbára láti.
Bàbá sì ti kú, bàbá ti kúrò láyé.
Ẹ bá mi tó ké ní lágbáwá ká ẹ tú fún wa ní kọ́mọ̀dé yìí pé bóyá wa là ń fi tiwa kún.
Wà á ń bàtàt turbatuha ulamahan akifa wa kitaban kọdirin wa fuhulan lahum liqadara fi tasabuk ma ulama il Arab fi midan al-ilm al-islami wa thaqafati al-arabiyya. Pé wọ́n ní Ìlọrin ó produce bó ẹ̀yàn Yorùbá.
Ó pèsè.
Ó pèsè àwọn àfáà ńláńlá tí wọ́n ká tó dáadáa.
Tàbí ká sọ pé ó bí àwọn onímọ̀ tàbí ó ṣe àwárí àwọn onímọ̀.
Ó ṣe àwárí àwọn onímọ̀ ńláńlá tí wọ́n jẹ́ akin tó yẹ pé wọ́n bù áyà débi pé wọ́n lè fi gba
Gbága.
gbága pẹ̀lú àwọn onímọ̀ ilẹ̀ Lárúbáwá
Bẹ́ẹ̀
Bó ṣe rí nu, àìmọye àwọn àáfàá lọrin tí wọ́n kéwú, tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ káàkiri àgbáyé, tí wọ́n ń kọ́ wọn ní Lárúbáwá.
nípa ìmọ̀ Islam. Kódà tó fi débi sàkọ́fàtì làrọ̀bíyà, ọ̀làjú Lárúbáwá, wọ́n ká tó lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, èlèmí máa fi sọ ojú tó lé pé Ìlọrin ni Mẹ́kà ilẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ nípa ìmọ̀, ìlú Ìlọrin nílùú ìmọ̀, Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́. Mẹ́kà àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá nu, Ọlọ́run sì ní jẹ́ Ìlọrin ó bàjẹ́ láéláé.
Àmín.
Bàbá Ṣùgbùlù wa sọ pé n tó fà á ni pé liana al-madinata sa'adatiha mawaqi'uha al-geografiyya.
Èwo lẹ ń pè ní Mọ̀dínà? Ṣé Mọ̀dínà ti Mẹ́kà?
Wọ́n nítorí pé ìlú Ìlọrin tá à ń sọ yìí, ìlú pé liana al-madinata, torí pé ìlú Ìlọrin tá à ń wí yìí, n tó ràn lọ́wọ́ ni ibi tó wà nínú geographical area rẹ̀, abala
Ṣé òkè ìlú ní jẹ́ Mọ̀dínà? Àbí tí agbègbè ibi tó wà, ẹkùn, tàbí ká pè ní, tá a bá sọ̀rọ̀ nípa geography, ẹkùn ibi tó wà.
ẹyọ minaith waqa'at fi aqsa hududi Yorùbá ashimaliya, nípa pé ó wà ní ààlà ibi tí Yorùbá ti súnmọ́ àwọn Hausawiyin, àwọn Haúsá, ibi tí Yorùbá ti súnmọ́, ó súnmọ́ Shimaliya, ó súnmọ́ north, ó ti súnmọ́ òkè ọya.
Ó ti fẹ́ bọ́ sí òkè ọya.
So òkè ọya tá a sì wí yìí, ibẹ̀ ni òkè ọya tá a wí allati hiya mahalul intilaq alladhi tanbathaqa minha qabasati nuril Islam. Òkè ọya tá a wí yìí ni ìmọ́lẹ̀ Islam lọ́pọ̀lọpọ̀ ló ti wá sí
mo fẹ́ ká gbọ́ dáadáa, ẹni mo fi fi wálẹ̀ ká gbọ́.
Lọ́pọ̀lọpọ̀ ló ti wá sílẹ̀ Yorùbá.
sí ilẹ̀ Yorùbá ń bí.
Tíra ẹnìkan láti ń tú méjì la tún jọ́nà lọ́hùn.
Kì í ṣe pé bí gbogbo ẹ̀ náà pé lọ́pọ̀lọpọ̀ ni.
So tó bá ti wá ń bọ̀, ìhà Ìlọrin ni ó ti kọ́kọ́ pàdé.
Nínú pé ojú ọ̀nà cross road ni wọ́n ó dùn ún bẹ́ẹ̀.
Ìyẹn ló fà á tó fi já sí pé wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá. Wala tazalu hadhihi al-madina mutamassikatu bi hadhihi az-za'ama
Inú oṣù kẹrin ọdún 2021 ní ọdún tó lọ ní a ṣe ètò yìí nínú lásìkò ààwẹ̀ àwa mùsùlùmí.
limu'ati al-mudun janubiyya ní Nàìjíríà hatta al-an. Bàbá wa ń sọ pé ìlú bàbá Ṣùgbùlù wọ́n jẹ́ kó yé wa pé ìlú Ìlọrin yóò yẹ gbogbo tó yẹ pé àmì náà la fi mọ̀ nípa bí ó jẹ́ ìyá gbogbo àwọn ìlú tó ń bẹ ní south, nílẹ̀ ní South West ń bí hátàlẹ́ àn títí tó fi wá di ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀.
Bàbá wa Sògbòlú, ilẹ̀ Yorùbá, ìwọ̀ oòrùn, pé ìlú Ìlọrin o, ìlú onímọ̀ ni. Tá a bá sì ń sọ̀rọ̀ Ìlọrin, ó ti pèsè àwọn àáfàá ńlá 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 tó ṣe pé káàkiri àgbáyé kò síbi tí wọ́n ó dé, tó yẹ máwọn tí wọ́n tó wá tó lọ gba ẹ̀kọ́, tí wọ́n tó gba pòfẹ́sọ̀, àwọn dókítọ̀ mọ́ nínú mọ́ kéwù.
So ìyẹn ní ṣókí nípa bí bàbá wa Ṣùgbùlù bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ ìpè Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Mọ̀ bọ̀ ká tó wá lọ, àáfàá wa, gbogbo tí ẹ̀yin náà gbọ́ tí bàbá wa Sùgúlùlù kọ, wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣùgbọ́n àáfàá mi lè má gbà, ọmọ kéwù bàbá wa ni wọ́n ń sọ̀rọ̀. Kí ni bàbá wa gan sọ tí wọ́n sì ń pariwo tí wọ́n wá kọ́lẹ̀?
Ìní pé a fẹ́ wá wo tíra bàbá tó bí Mùdírù Mọ́ríkàsì, bàbá tiẹ̀ gangan Orí àga tó ń jókòó lé bàbá tó dìde ń bẹ̀ fún
Bàbá ló sì jẹ́ ká mọ̀ pé ní ibú lọ́pọ̀ jù nínú àwọn Fúlàní, Sheikh Adam ni. àwọn ṣé àwọn Fúlàní tẹ̀ ń wò yìí o, Fúlàní gidi ń bẹ àmọ́ wọn ọ̀pọ̀. Fúlàní ibú lọ́pọ̀ jù láwọn apààyàn, àwọn ẹ̀ka èèyàn ńlọ́pọ̀ jù nù wọn, iná la ṣe ń bá yí. Bó o wá ní ọ̀tá bàbá mi yóò ṣe wá dọ̀rẹ́ mi lójijì, ṣé mo fẹ́ joyè? Nígbà wọn fún bàbá wa Sheikh Kamalidin ní mufti nílọrin, ọjọ́ orí ń bẹ́ńbẹ́, ìmọ̀ ń bẹ́ńbẹ́, ìráyésá ń bẹ́ńbẹ́. Ọ̀dà ẹ̀wọ̀jọ́ orí tẹ̀bi fún bàbá wa, kí ni bàbá tó wá láyé, kí ni wọ́n fẹ́ bùkátà rẹ̀? Adùn ẹran mélòó ni bàbá lè mọ̀? Ẹ rí i pé gbàtẹ́yìn bá dàgbà débi pé kinní kan, àwọn àgbàlagbà wọ́n wà máa jẹ ẹ̀dùn ẹran. Èmi ò mọ ibi tẹ́dùn ẹran dùn sí. Pé ọ̀dà èyí tó kù láyé táwọn fẹ́ lò ní tọ́lọ́run ọba, wọ́n wà bá débi ẹ̀dùn ẹran. So wọn ò bùkátà kankan mọ́ ju Ọlọ́run lọ. Ẹja tó wá gbọ́n tí bàbá wa Sheikh Adam ẹ tó ní ààyè tọ́rọ̀ ti ń jáde gan, ẹja gbọ́ nínú tíra, kí ló kọ tíra wọn?
Bàbá wa Sheikh Adam wọ́n kọ tírà tá à ń pè ní Nasimu Saba fi akhbar Islam wa ulama ìbílẹ̀ Yorùbá. So tírà yẹn ó sọ nípa ìró Islam àti àwọn àfáàlẹ̀ Yorùbá. Bàbá Sheikh Adam ni wọ́n kọ.
Bàbá Sheikh Adam tẹ́lẹ̀ ilé kéwu Mọ́ríkàs tó gbé tẹ̀síìrì wọn lèmi máa ń gbọ́ ní gbogbo ìgbà, àìmọye tí mo ní tó gbé kò sí tí n bá fi lè gbọ́ tẹ̀síìrì Sheikh Adam kan, gbogbo jẹ́wé látòkè délẹ̀ bí bá bá jí mi lójú oorun ó yé mi.
So tá a bá lọ wo abala ibi tọ́pìkì tí wọ́n sọ pé, ibi àkọlé tí wọ́n sọ pé kọ́ríyàtù Ìlọrin wa kayfa ta'assasat summa tahawwalat markazan lidawati wa dawla. Ìlú Ìlọrin bí a ṣe fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ àti bó ṣe padà wá di ìletò ìpèpè Islam àti ìṣèlú ìṣèjọba Islam.
Ẹ wo bí Sheikh Adam ti gbé tiwọn bá a ṣe fi ìpìlẹ̀ làwọn fẹ́ sọ, àwọn òjò lórí ọ̀rọ̀ ẹ̀sìn táwọn alábòsí máa ń sọ, ìpìlẹ̀ Ìlọrin làwọn fẹ́ sọ.
Bàbá ní Bàbá ní tabaníkà lọ wo nínú geography, ìlú Ìlọrin wà ní south west àlìjánu
Tá a bá lọ wò nínú ẹkùn, wọn lọ wà ní ẹkùn ìwọ̀ oòrùn south west ìyẹn nílẹ̀ Yorùbá.
àlìjánu bìlẹ̀ gọ́rìbì Wọ́n sọ pé north lọ, wọ́n sọ pé shamali ló wà.
Wọn sọ pé north, ìwọ̀ oòrùn ni wọ́n pè é.
Ní minari Niger ní abala bíi river
Odò Niger lọ́tọ́gbó súnmọ́ agbègbè òkè odò Ọya, ṣùgbọ́n ìsàlẹ̀ rẹ̀ ló wà.
Yajaluwa mọ̀ntíkan tọ̀bẹ̀rìnyá fi bìláàdì Yorùbá. Ìyẹn jẹ́ ká mọ̀ yìí pé ní àdámọ́ bí bó ṣe wà àti mọ̀ bí lára ilẹ̀ Yorùbá ló débẹ̀.
Sheikh Adam ní pé ibi tí Ìlọrin wà, ilẹ̀ Yorùbá ìlú débẹ̀, ilẹ̀ Yorùbá ni.
Wọ́n bá bàbá Sheikh Adam fa wàhálà lórí tí àyè o.
Wọ́n á tẹ̀síwájú
Bàbá tiẹ̀, wọ́n bá fa wàhálà lórí tí àyè o.
Ìyáàdì Yorùbá wìyí bó ṣe jẹ́ pé títẹ ìlú yẹn ọwọ́ àwọn Yorùbá ni àwọn Yorùbá ni wọ́n tẹ ìlú yẹn, àwọn ni wọ́n tẹ Ìlọrin.
Taofeek Alao, àmì àmì oníkọ́lọ́ wọn fi ọ̀run kẹ́ bàbá Sheikh Adam àmì.
Kìí ṣe Sheikh Alimi tẹ pé o tẹ wá nígbà Sheikh Alimi wá tẹ Ìlọrin, kéèyàn ó sì máa parọ́ àáfà, ẹja bẹ̀rù Ọlọ́run.
Oní Sheikh Alimi ló wá tẹ̀ lọrin, ẹgbọ́n kàtàkàtà ọ̀rọ̀.
Ẹ máa gbọ́ ètè tí àáfà ìtakò tó lòun ọ̀gbọ́n rí ni bàbá owó tó sọ, ẹ máa gbọ́ o.
Ẹni sùúrù, ṣé kí wọ́n ṣé wọn ọ̀ka tí àlìsílámù fi Nàìjíríà tí ṣe Ádámù kọ́ ni?
Bóyá wọn ọ̀ka o, bàbá ló sì
Bàbá Alimi bá wọn àfáà kan ní Ìlọrin lókè Súnà.
Ṣe ẹ tún gbọ́ nǹkan?
Gbogbo ẹ̀ lákú ti ṣàlàyé, àbí gbogbo ẹ̀ láti ṣàlàyé.
Ọ̀dà. Wàkánù lè gàlìbíyà al-uzma allati takawwanat minha sukanu al-Madina yatakallamuna lugatu Yorùbá hatta nazilina al-jidad min al-Fulaniyin. So ètò wa borí jù bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n ń gbé ní ìlú yìí Yorùbá ni wọ́n ń sọ, débi àwọn àlejò tí wọ́n wá bá wọn àwọn náà tó minal Fulaniyin, àwọn Fúlàní.
Bàbá pe àwọn Fúlàní ní àlejò. Sheikh Adam ní o àfáà tí ò mú kan mọ́kan nínú ìtàn tó sọ yìí.
Àlejò Fúlàní nílọrin nígbà téèyàn ya wèrè yọ̀wọ̀ àmọ́ sọ pé àwọn Fúlàní
Àwọn Fúlàní àlejò ni wọ́n, àwọn Yorùbá tí wọ́n wá bá làwọn náà ń sọ.
Wal Hausawiyin.
Àtàwọn Haúsá.
Àtàwùsá tó jàlejò.
Àwọn Núpé.
Àtàwọn Núpé, àwọn Tápà.
Àtàwọn Tápà tó jàlejò.
Kọ̀dínàṣù lùgọ́tà hàn, gbogbo wọn wọ́n ti gbàgbé èdè wọn àlàsílíyà.
Bóun ò ṣe ní gbàgbé èdè wọn nígbà tí èsè ìlú wọn wà.
Èmi náà ti gbọ́ lúgà Ọgbọ́n kan, ọgbọ́n kan.
Bàbá bímọ sí Amẹ́ríkà lónìí, fọ́kọ̀ yóò mẹ́ ní ọmọ sọ tí wọ́n bá fi Yorùbá kọ́ yóò gbàgbé.
Wọ́n ti wá gbàgbé èdè wọn nígbà wọ́n wá délẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n bàbá sọ pé bẹ́ẹ̀ bá pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀ ìdọ̀sẹ̀.
Ìdọ̀sẹ̀.
Gbogbo àwọn Fúlàní Tápà, gbogbo àwọn ìgbìralẹ̀ tẹ́ ti pẹ́ ń bàdàn gan ti gbàgbé èdè wọn. Àwọn Haúsá ilẹ̀ Ìbàdàn wọ́n ti gbàgbé.
Pàǹtọ́lá kọ́t àlùsínátà àwọn bìlúgà ti Yorùbá, àwọn wá yí padà sí èdè Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá dé Ìlọrin lónìí, kódà bàbá wa Emir Ìlọrin gan gbédè Fúlàní. Bàbá wa Emir Ìlọrin tòní, bàbá wa kọ́lọ̀ ń jẹ́mi ọlọ́gùn, wọn ò gbédè Fúlàní, Yorùbá wọn gbọ́.
Kúlù hadhihi al-haqa'iq tafarrada alayna an na'tarifa i'tirafan. Gbogbo àwọn pàápàá ẹ̀, ó ti dandan fún wa ká jẹ́ kí gbogbo ayé ó mọ̀, ká jẹ́ ká mọ̀ pé la yaqbalu shakka, kò gba ká máa ṣe iyèméjì lórí ẹ̀ o.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Jìdáàlì ti gba ká máa jiyàn.
Sheikh Adam mọ̀ pẹ̀jọ́ òní ọ̀ wáyé. Ẹ wo bí bàbá yìí ṣe pìsẹ́ǹtì ọ̀rọ̀ rẹ̀. Bàbá Sheikh Adam, bàbá wa ní ọ̀rọ̀ yìí kò sí ká máa wá fa ṣe fanfa àbí ká wá máa jiyàn. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, Ìlọrin ilẹ̀ Yorùbá kọ́. Sheikh Adam ní Ìlọrin ilẹ̀ kò tiẹ̀ ìwọ.
Àní ẹ jáde tẹ́ ẹ bá tó bẹ̀, á gba ọ́ọ̀lù sógbómọ̀ṣọ́, bó ṣe pé Ìbàdàn náà ni, bó ṣe pé Abẹ́òkúta ni, àbóṣogbo, ẹ jáde. Wọn ò lè jáde, wọ́n mọ̀ pé tíra ń bẹ lọ́wọ́ mi. Á gbé sójú screen láti gbogbo ẹ̀yin fúnra yín lẹ́wàá máa bọ́ bẹ̀ lẹ́ẹ̀máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wàá mú kinní lọ́gbàgbé ọ̀yá lọ olódò lọ kàtí bẹ lójú bọ́ọ̀dù.
Títí di bá a ti sọ̀rọ̀ yìí.
Ṣe gbọ́ nǹkan? Bàbá Sheikh Adam ní pé ká wá pa àlọ́, ká máa pè nítàn, ká wá jókòó, ká máa wá forí gbárí, ká wá máa kéèyàn tó wá máa proud lórí tí ó mọ̀.
That's it.
Kì í ṣe tí ọ̀rọ̀ ẹnu mọ́ mọ bó o ṣe mọ nínú mọ̀ tó bá ti di bí ìmọ̀ tàn. Ìtàn mọ̀ sọ mọ bó o ṣe mọ.
Ìgbà yóò sì tún fọ́ọ̀mù. Àlọ́ làwọn ń pa, wọn ò lẹ́rìí, àwa là ń sòdodo. Ṣé bàbá rẹ̀ ń pa àlọ́? Ṣé Sheikh Adam ń pa àlọ́?
Fún ẹ̀rí jọ lórí ìtàn ni. Bàbá wa Sheikh ẹ̀ tó kọ́kọ́ gba professor nínú Arabic, Professor Isaac, Christian ni. Nínú èdè Arabic, Christian ni. Gbogbo kìnìún àwọn tá a máa gba ajá dúró.
Ìmọ̀ lọ súà. Kìí ṣe ká jẹ́ mùsùlùmí lè yẹ fi mọ Lárúbáwá, èdè ní Lárúbáwá, ọ̀tọ̀ ní mùsùlùmí. Àwọn bàbá wa ká kú sínú Ìsìláàmù tí wọn ò mọ kéwú.
Títí dé yóò fi parẹ́ o, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Bàbá ṣe èyí tí wọ́n sọ bàbá ṣe ká dámọ̀ tí wọ́n sọ di ọ̀tá sí ni táwọn èdè kí lórúkọ ẹ̀, Sùlù Gàmbàrí àbí kí ló kọ ẹ̀mí àgbà Inú tó fi lérí tí bàbá ṣe ká dámọ̀ ní apọ́lọ́ ló rán mi, èmi ní gbẹ̀yìn rẹ̀.
Sùlù Kọ̀mẹ́nì.
Níjọ́ tó sì kú, bàbá wa ṣe ká dámọ̀ ní ọba yìí kú bí àwọn bàbá rẹ̀ ti máa ń kú, wọ́n kú bẹ́ẹ̀ ṣe kú náà ni.
Bàbá ní kúlù dhalika yad'una ila asriha fi tarikh dọ́mìnà biladi Yorùbá. Ìyẹn ló jẹ́ ká mọ̀ yìí pé nínú ìtàn, a gbọ́dọ̀ jẹ́ kí Ìlọrin ó wà lára ilẹ̀ Yorùbá ni.
Ṣẹ̀gbọ́n kan nínú ìtàn, Ìlọrin gbọ́dọ̀ wà lára ilẹ̀ Yorùbá.
Ṣẹ̀gbọ́n tí Sheikh Adam sọ. Sheikh Adam ẹni tó ní mọ́ríkàsì ní ojúlówó ọmọ kẹ́ ojúlówó ọmọ mọ́ríkàsì tó bá wá rí tí àìlè tó bá wá ń takò Sheikh Adam, ajẹ́pọ̀ máa lè ní kí n tọ́kọ́ kò yé.
Èmi nìkan ti tó bá wọn fà á. Ibi téèyàn bá sì lè ṣe àtakò rẹ̀ sí kó pè mí jáde. Èyí tó bá ìwé àbí tírà tó bá fi lọ́kàn balẹ̀ yìí pé Ìlọrin ẹsẹ̀ kì í sì ṣe ilẹ̀ Aláàfin.
Ọdún tó lọ nù Látọdún kààbọ̀ tí mo ti pè wọ́n, wọn ò jáde.
ثم إن دور علي نشر دعوة الإسلامية.
Kí n tó wá tún wọn pè lóṣù yìí. Lóṣù kẹsàn-án ọdún 2022 yìí.
Ìyẹn iṣẹ́ táwọn ará Ìlọrin wá ṣe, tí bàbá wa Álímì ṣe àti tí gbogbo àwọn àfáà ṣe nípa fífọ́n Ìsìlámù ká, kò sẹ́ni àká tó lè sọ pé rọ́ ni.
Bẹ́ẹ̀ Àjíyàn rẹ̀, àjíyàn rẹ̀.
Àjíyàn.
Bá a ṣe máa ń dáwọ́ kà pé àdámọ̀ náà ni àfa wa, àdámọ̀ náà ni àfa wa, ẹni tọ́lọ́run dá tó ní mímọ̀, àdámọ̀ náà ni àfa wa.
Bí mo ṣe wí lọ́dọ̀ Ọlọ́run, mo ṣe wí àjíyàn rẹ̀.
Bàbá wa Sheikh Ádámọ̀ náà sì jọmọ kí àfẹ́sìn Ìlọrin kan náà ni. Ìlú jẹ́ ti ń kọ́ ní mímọ̀ nímọ̀ ìlú Ìlọrin.
Ìlú tẹ́ ti ń kọ́ mímọ̀ nímọ̀.
Kò sẹ́ni jiyàn rẹ̀. Alẹ́ mẹ́ àwọn òkú kéwọ́n nílọrin mọ́ta làlá wa, ṣùgbọ́n gbogbo àwọn bàbá ìtẹ̀mí bá lẹ́nu àwọn bàbá mi ni pé wọ́n gbà fún àwọn àáfàá lọrin. Bàbá wa Sheikh Ádámù sì sọ níjọ́ tí wọ́n wá bàbá wa sẹ́ni ilé kí mádùlẹ̀ àràbẹ̀, bàbá Múrítàlá, wọ́n ń bẹ níjókòó. Wọ́n ní bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ń bẹ̀rù lọrin nílùú níbi ìdí ìmọ̀, kò wá sí ìlú méjì tí lọrin náà ń bẹ̀rù bí ó ṣe Ìbàdàn.
Ó yẹ kí wọ́n ti ẹ̀bẹ̀rù
Méjì tí Ìbàdàn náà ń bẹ̀rù náà ló ní mímọ̀.
Ẹ sọ̀tẹ̀ ọ sọ̀tẹ̀ Ìbàdàn ló nìtàn.
Fídíò rẹ̀ ń bẹ.
Ó yẹ kó tiẹ̀ kó bẹ̀rù rẹ kó tó sọ̀rọ̀.
Torí pé Yorùbá sọ pé bájá bá ń sábẹ́ ẹkùn, ẹkùn náà máa ń sábà já. Àfàmì sẹ̀sì ń tẹ̀síwájú.
Wàlá darasa insanu ma tarikh madinati Ìlọrin wa nashati aliha fi Islam wa tabarruk mufradi tarikh Islam fi biladi Yorùbá. Tó tọ́mẹ téèyàn bá wá kọ́ nípa ìmọ̀ Ìlọrin dáadáa àti bó ṣe ń gbèrú nínú Islam, so yọ mọ̀ yìí pé ìtàn Islam nílẹ̀ Yorùbá, kò sẹ́ni ẹ̀kan tó yẹ pé làmọ́ àǹkárá àlẹ́ àkìlọ̀ munsif, ẹni tó bá ní làákàyè tó sì jò ní déédéé.
Òun làákàyè tó jó ń déédéé. Ẹgbọ́n bí àbáwá ṣe kádà mi ti pìsẹ́ǹtì ẹ o. Ẹ ń bá jẹ́ onílàákàyè torí rẹ̀ pé tó sì jó déédéé, tí èsì alábòsí torí tí ó jẹ àbí torí báwọn kan lọ́sàtìlẹ́yìn fún mi dépò kó wá máa sọ kátàkátà.
Onílàákàyè tí èèwà ṣalábòsí tó dúró déédéé.
Kódà ẹ́míà kan ò jáde ilé àfa Álímì.
Emir kan jáde sọ pé Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá rí níjọ́ yìí gbọ́ rí lẹ́nu emir kan.
So wọ́n ní pé kò sẹ́ni tó lè tako kókó méjèèjì tá a ti sọ nípa pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Bákan náà Ìlọrin wọ́n dẹ̀ fọ́n Islam káàkiri ayé, kò sẹ́ni bá ní làákàyè tó sì tún déédéé òní.
Ìlọrin ni òpó ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ó nígbà tẹ́nìkan jáde tí ń pera rẹ̀ ní ìmáàmù Yorùbá nílọrin, mo ní kì í ṣe ìmáàmù Yorùbá, kò sí ń tọ́jọ́. Má parọ́, má parọ́ tó jẹ́ mọ́ra rẹ̀. Kò wọn ò jẹ́ ìmáàmù Yorùbá ní Ìlọrin, ẹnìkan kò sì jẹ́, ò sì ní jímọ̀. Ṣebí tẹ̀sírí àwẹ̀ ní kálukú ń ṣe ẹni ibi tí tó ti ṣe tẹ̀sírí rẹ̀ jímọ̀ tó ní àbẹ̀tí ọba sáà jẹ́ mọ́ọ̀mù yóò ní jímọ̀, yóò sì máa ṣe tẹ̀sírí. Èyí tí bàbá wa Sheikh Ádámù ṣe àtìlẹ́yìn fún ní rábìtà tẹ́fi kó gbogbo àwọn àáfàá àjọ àtàwọn ìmáàmù. Bàbá wa ìmáàmù Adó Èkìtì ló lórí gbogbo àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá lónìí. Wọ́n máa ń rotate ẹ̀ ní ajẹ́wọ̀sí ní Ọlọ́run jẹ́mi bàbá Ògùn. Ìgbà tí bàbá wa ìmáàmù Ìbàdàn gbéṣẹ̀, ọbọ̀ sọ̀rọ̀ bàbá wa ìmáàmù Òṣogbo. Nígbà táwọn tó gbéṣẹ̀, ó tó lọ sí Adó Èkìtì. Bí ẹ ṣe ń ṣe nù lẹ́yìn tí bàbá wa Sheikh Ádámù sì ṣe àtìlẹ́yìn fún àti àwọn àáfàá bí àwọn bàbá wa Sheikh Kamalidin nílọrin. Bàbá wa Sheikh Ádámù ló ṣe wàhálà jù lórí báwọn àáfàá ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe wà níṣọ̀kan, bóòlù Islam ilẹ̀ Yorùbá ò ṣe ní wo àáfàá mi máa tẹ̀síwájú.
Ẹ má jẹ́ wọ́n yà wá sọ́tọ̀ọ̀tọ̀,
Wọ́n ní iná lẹ́bi asasa Madinata Ìlọrin rajulun ismuhu Ládẹrin.
Ẹ bá tún bẹ̀ pé mo gbẹ́.
Ẹgbọ́n tí bàbá Sheikh Adam fẹ́ wí ẹ tọ́tẹ̀ lọ ni o.
Kò sí tí mò ń jẹ́ Ládẹrin, mo mọ̀ ń gbẹ́ lẹ́nu àáfàá mi.
Iná lẹ́bi asasa Madinata Ìlọrin rajulun ismuhu Ládẹrin. Wọ́n ní ẹni tó.
Ẹ wo ọ̀rọ̀ ibi tí wọ́n fẹ́ gbé yìí, mo fẹ́ ká gbọ́. Nígbà tí bàbá wa Mudiru Markaz sọ̀rọ̀, Sheikh Habib, ọmọ bàbá wa Sheikh Adam, ẹni pàṣín Ládẹrin kò sí tí ń jẹ́ pàṣín, kò sí tí ń jẹ́ Ládẹrin. Ọ̀rọ̀ yìí wá bí mi inú tó bí mi inú jù nù ìpè bàbá Mudiru Markaz lórí àga bàbá wa Sheikh Adam, bàbá tí gbogbo ayé rí pé ó mímọ̀ ni, tí gbogbo Áfíríkà gbà pé ó mímọ̀ ni, Al-Azhar University ní Cairo gbà pé ó mímọ̀ ni, Saudi Arabia gbà pé ó mímọ̀ ni. Lẹ́yìn ànábì Adam, Adam kan tó tún jáde láyé tá a tún rí pẹ̀lú mọ̀ bàbá wa Sheikh Adam ni. Ọmọ rẹ̀ ló wá sọ̀rọ̀ yìí. Àjẹ́ yìí pé bàbá Mudiru Markaz wọn ò mọ̀ kéwú. Àjẹ́ pé tí bàbá wa Mudiru Markaz bá wá mọ̀ kéwú, wọn ò ká tírà. Wọ́n kàn jókòó lórí àga tí wọ́n jókòó sí lásán ni. Ẹ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ tí wọ́n kọ́kọ́ tí wọ́n fẹnu àbùkù kan bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Bàbá gbọ́ngbà náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mo sọ pé àwa máa ń jì inú, ṣùgbọ́n gbà mo fèsì inú bàbá dùn, ẹ fi ilẹ̀ ẹni tí ó fún lésì náà ní ti ń fún lésì òun. Ṣèbó ti ní kọ́mẹ́rì wá tíra bàbá rẹ̀ náà wọ́n sì tún ń kà yìí. Ẹ ti gbàgbé pé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni. So èèyàn wàá mẹ́nu bà ọba kan nílẹ̀ Yorùbá, ẹ sì rò pé èmi jáde. Ó wá ní kò sí tí ń jẹ́ Ládẹrin àlọ́ ni. Bàbá wa Sheikh Adam wá sọ nínú tírà wọn tí sì ń bẹ ní Mọ́ríkàsì ìpè o Ládẹrin o òun lọ́tẹ̀ Ìlọrin. Kí ni mò ń pera mi o? Bàbá mi ní pé Ládẹrin ìlọ́tẹ̀ lọrin, èmi ọmọ ní Ládẹrin kọ́ lọ́tẹ̀ lọrin. Ibi tí mo sì jókòó sí, ọlá tí mò ń lò tí mò ń fẹ́ gbogbo anna kúmùláì àtẹgbẹ́ bàbá mi, torí pé bàbá mi lọ́kọ́ wọn kí tí gbogbo wọn ń tẹrí bá fún mi, ọlá bàbá yìí náà ni mo gbéra mi lọ́mọ alẹ́ nìyẹn. Bàbá mi ní Yorùbá ni mí, èmi lèmi ẹsẹ̀ Yorùbá pa ẹsẹ̀ Yorùbá, mo ń gbéra mi lọ́mọ alẹ́. Dàbí pé kí wọ́n lọ ṣe blood test fún mi, kí wọ́n wo DNA mi. Ìdínú ẹja wa máa gbọ́ lọ.
Dá tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lọ́lẹ̀, òun náà lọkùnrin kan tá à ń pè ní Ládẹrin.
Sheikh Ádámọ̀ ìtí wọn àáfà mi wọn sọ pé kò sí tí ń jẹ́ Ládẹrin, kò sí tí ń jẹ́ Pàṣìn. Bàbá wa Sheikh Ádámọ̀ ní wípé ẹni tó fi ìlú Ìlọrin lélẹ̀ Ládẹrin ni. Bàbá tó bí mi sọ̀rọ̀, èmi ọmọ wa ní òrí bẹ́ẹ̀, ṣé ìmọ̀ kí ni mò ń pera mi o?
Ìjẹ́ ìfowópamọ́ sọ gbélé lọ́dún tó lọ, ìmọ̀ yìí náà ní sámọ́tà pẹ̀lú ìmọ̀.
Iná mo fi ń sọ pé ajogún ẹ̀wù kò mọ ìyá agbádá ńlá ojú tó lé lóòótọ́ ọmọ mẹ́ta là ní mí àrà ọmọ fẹ́ dá gbogbo ìdá àfáà mi ń dá ní ìsìn báyìí kò sí ìkòlé jọjú wọn lè bá bá ṣe ajẹ́gbọ́n máa lè ní ọ ẹ ọmọ mẹ́ta là ní èyí lẹ́nu mọ́ yín. Ṣùgbọ́n ètè mi ń ṣe nípa ìtàn yìí tó jẹ́ pé ní ti Yorùbá pọ́nbélé ni mo ṣe wàhálà rẹ̀. Ìbá kò jàǹbá ọkọ̀ ńbẹ̀ tó dídí ọkọ̀ parẹ́ ní February 20 ọdún yìí tó gbọ́ lọ́n lọ yọ wá.
Dókítà ní pé tóun bá léètì ìṣẹ́jú 5 ni ó ní ìlé gbáyé. Èmi mọ ṣé èmi mọ rírì tí mo ṣe kọ́mọ mi kọ́ wá wá lọ́la ní ìsìnkú náà wá jókòó lórí àpèrè kọ́ wá máa sọ̀tàn ṣé kí ni ìtọ́ ti bá ń lẹ̀ ni. Gbogbo òwe tí mo ti lò àti iṣẹ́ ìwádìí tí mo ti ṣe lọ́fẹ̀ẹ́ máa lò. Bàbá wa ń sọ fún wa ẹ bá ń tún bẹ̀ ń gbé.
Bàbá ní iná lẹ́dí asasa madinata Ìlọrin rọ́jùlọ ismuhu Ládẹrin. Ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin tó tẹ ìlú Ìlọrin òun náà lọkùnrin kan tá à ń pè ní Ládẹrin. Wàá wà ìjádù rọ́bíù lèrọ́jùlẹ̀ akhar ismuhu Àfọ̀njá. Ó ní bàbá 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 ẹlẹ́ẹ̀kẹrin fún ọkùnrin míì tá à ń pè orúkọ rẹ̀ ní Àfọ̀njá.
Ṣé tí mò ń sọ yàtọ̀ sí tí Sheikh Adamu sọ? Mo ní ọ̀la ìní wá sí sá lọ tí wọ́n bá sọ̀rọ̀ gáà ni wọ́n lọ pa sí. Kábíyèsí ìlú Ọ̀la sì pè mí, wọ́n tẹ̀sí mi ìpè lóòótọ́ ni orúkọ ilé mi báyìí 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 ló sá wá, ọba ń bẹ ní Kwara State náà ni pé lóòótọ́ ni. Ìwọ wá ní kò sí tí ń jẹ́ Ládẹrin, kò sí tí ń jẹ́ Pàṣìn. Àà bàbá tó sì bí ọ ó sì ń sọ ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Iná ẹni sẹ́ni ẹni ká ṣọ́ra, ká ṣọ́ra. Gbogbo àfáà kan ní sòótọ́ o, gbogbo pásítọ̀ kan ní sòótọ́, gbogbo oníṣègùn ìbílẹ̀ kan ní sòótọ́, gbogbo èèyàn tá a sì ń pèlè èèyàn kan náà lábàálẹ̀ èèyàn lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Àmọ́ kí láyé, kí láyé, ayé yóò jẹ́ nǹkan kan. Kò sí ní Sheikh Ádámù wá pariwo fún wa ni pé bíntín láyé, ká máa yé bíntín, ká máa yé bíntín. Kí ló wá rọ̀ wá lọ́rùn àti ká da nǹkan rú. Tí Sheikh Ádámù ọba ṣe eléyìí, Ọlọ́run ọba o, Sheikh Ádámù ló ṣe eléyìí o. Ẹ bá ń tútù gbé, ẹ bá ń tútù gbé.
Ojú tó lé ọ̀pàpàrọ̀ ọlọ́tẹ̀ lójú tó lé yọ ọ̀pàpàrọ̀.
Ẹ máa mú lẹ́yọ̀kọ̀ kẹ́kẹ́, ẹ máa tú, ẹ máa.
Iná lẹ́dí asasa madinata Ìlọrin, ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lọ́lẹ̀ tó fi lélẹ̀.
Ọ̀ya ẹjọ́ ọ̀rọ̀ ọ̀ya ojú tó lé rọ̀ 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 rọ̀.
Ẹ̀rẹ̀ alábòsí ojú tó lé ẹgbẹ́ tó máa jẹ dé.
Ìlú Ìlọrin tó fi lélẹ̀.
Àfáà mi ní.
Sheikh Ádámù wí pé.
Ṣé wàá dá Ádámù ní pé ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lélẹ̀.
Tó tẹ ìlú Ìlọrin.
Tó tẹ ìlú Ìlọrin náà.
Rọ́jùlọ ismuhu Ládẹrin.
Àwọn náà ni à ń pè ní Ládẹrin.
Wàá wà jáde lè rọ́bí lè rọ́jò lè ismuhu akhar ismuhu Àfọ̀njá. Ó ní bàbá ẹlẹ́ẹ̀kẹrin.
Tí wọ́n jẹ́
ẹlòmíì tá à ń pè láfọ̀njá.
Tí wọ́n jẹ́ bàbá ẹlẹ́ẹ̀kẹrin sí ẹni tí à ń pè ní Ládẹrin.
Ládẹrin, Pàṣín,
Àlùgbín, Àfọ̀njá.
Wàsọ́lá tusírọ̀tù Ládẹrin Ràṣáù fi Ìlọrin. Àwọn ẹbí Ládẹrin ní padà wá di aṣíwájú nílùú Ìlọrin nígbà náà.
Bàbá àfáà mi sọ pé àwọn ẹbí Ládẹrin náà padà wá jẹ́ aṣíwájú nínú Ìlọrin.
Hátà wàrọ́tà ọmọ àfihàn tí ọmọ ọmọ wọn kìíní ọmọ ọmọ wọn ẹlẹ́ẹ̀kẹrin Àfọ̀njá táwọn pè láfọ̀njá tó fi wá padà jogún wọn.
Tí ọmọ ọmọ wọn ẹlẹ́ẹ̀kẹrin tá ń pè ní Àfọ̀njá tó fi wá padà jogún wọn.
Alladhi sara ismuhu ala masrahi tarikh minna atalhan léè tí orúkọ rẹ̀ gbajúmọ̀ nínú ìtàn títí di àsìkò yìí.
Lẹ́yìn tí orúkọ rẹ̀ padà wá gbajúmọ̀ nínú ìtàn títí di àsìkò yìí tí a mọ̀ sí Àfọ̀njá.
Mundu hawalẹ ami alifun wa thamanumia wa sabo ashar láti ọdún 1817, 1817, 1817.
Láti ọdún 1817.
Wàhùwà yahmilu lákọ́bù Ààrẹ Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, Ààrẹ Àfọ̀njá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bẹ́ẹ̀ wọ́n tún ní Ààrẹ Àfọ̀njá, wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá sílùú Ìlọrin ni.
Mo dé ló di mọ́lẹ̀ o, mo dé ló di mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé ló di mọ́lẹ̀ o. Àlọ́kọ́ àlọ́kọ́ torí pé kọ́ bá a lè lọ ìlàsẹ̀ lọ gbé àáfàá wá, ẹ wá ké fún wa o, ẹ wá tú fún wa o. Tí bàbá wa Sheikh Ádámù bá kọ àkọọ́lẹ̀, wọ́n tún délé ìrú. Títí àyè yìí ọba sí ń ta, wọ́n tún délé ìrú. Ẹ wá bá mú tí ẹ lọ fi hàn àáfàá wa pé èyí tí bàbá wa sọ nìyí o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jókòó tí wọ́n ń gbọ́rọ̀ náà orí wọn pé.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ṣe rí nù. Dọlápọ̀ Alábí, ẹ mo rò pé ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n ti wọ bí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nù, wọ́n ti wọ bí. Káwí ó ní bàbá fẹ́ bàbá kọ̀ Ìlọrin pé nọ́ọ̀tì ni ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá.
Ara àwọn ọmọ àlelẹ̀ Yorùbá tí wọ́n ń lorúkọ Yorùbá ló mo tẹ̀ ti block ẹ̀ down lórí page. Ó jẹ́ pé a block mi ẹ̀ sọ irú yẹn torí pé mo ráyè lónìí nígbà mò ń ṣe lọ́wọ́ káwọn comment and like táwọn èèyàn ń comment. Èdè ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Àní wọ́n mẹ́rin wọn wá ẹ̀gbọ́n tẹ́lẹ̀ náà sọ sọ́wọ́ mọ̀jú bàbá wa Sheikh Adam lọ. Ẹni tó sọ̀rọ̀, ọ̀gá yín tó sọ̀rọ̀, bàbá tó bí tó nímọ̀ tẹ́ bá ń sí ọmọ kí ó pé ah bàbá wa Sheikh Adam nínú àwọn ọmọ kí oyin tẹ́ bá ń sí 1,000, bàbá Mudiru Markaz kò lè sí ní 1,100 láwọn onímọ̀ tààràtàrà bàbá wa kọ́ kí láwọn tó mọ kéwú tààràtàrà tó pé kéwú yọ̀ lábẹ́ ahọ́n wọn, tó pé tí wọ́n bá ń kéwú lọ wọ́n mọ tẹnubọ àyà kan, wọn ò sì ní dákẹ́. Kì í ṣe pé ká fẹ́ káyà kan ká múná lọ ká má lè pe àyà kejì kọ́, ká fẹ́ káyà kan ká múná lọ ká má lè pe àyà tó tẹ̀lé, tá a lè kí àyà mẹ́fà mẹ́wàá tẹ̀léra wọn. Ìmọ̀nù ẹni ń jẹ́ pé a ké a mọ̀ a pé tá a bá fẹ́ sọ̀rọ̀ á ti mọ̀ ibi tọ́rọ̀ wà fúnra wa láàgbé ìsìnkú ayẹsẹ̀ wa máa ń ṣe ẹ ẹ ẹ wọ́n bá wa gbé nǹkan. Bàbá wa Sheikh Adam ló sọ̀rọ̀ yìí. Wọ́n gbà yí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, wọ́n sì gbà pé Ládẹrin ló tẹ Ìlọrin. Ẹ wá bá ń bí bàbá wa Mudiru Markaz, níbo làwọn ti rí ọ̀rọ̀ tí wọ́n gbà náà yìí pé kì í ṣe Ládẹrin ló tẹ Ìlọrin? Bàbá tó bí ọ ló sọ̀rọ̀ yìí. Ó já àwọn ọ̀rọ̀ gbàdé tó lọ́pọ̀lọpọ̀ àwọn ìtàn tó wá ń pè mí lójú kí n sọ ó bó fún wọn lésì ńgbà náà. Ẹ̀pọ̀ ojoojúmọ́ làwọn yẹn ń darapọ̀ mọ́ wa. Irú Yàyà Gàmbàrí tó sì jáde tí wọ́n fẹ́ fi sẹ́rán ọmọ kékeré ni mo sọ fún wọn pé àwọn abiyamọ ayé sì ti kì í lọ. Wípé àtàrí àjànàkú lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kì í ṣẹrù ọmọdé, ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀ ṣe ń rò. Bí Fúlàní ṣe lọ àwọn ya wèrè tó apá wọn nípakúpa sógun Òṣogbo nígbà wọn ń dààmú wọn ní gàngàn, sẹ́ríkẹ́gùn wọn tó sẹ́mọ́ ní gàngàn nígbà ọ̀yá wọn padà wá wọn wá gbá rìtọ́n. Nígbà Yorùbá náà tá a pera wá níbi tá a pera wá sí sẹ́ríkẹ́gùn wọn sẹ́yìn rájẹkù orò. Torí pé níjọ́ wo nìyẹn lánàá ni wọ́n tó ń pín ọ́díò kan kí ẹ̀ wọ́n ń kó amúnísàn kí inú pọ́ọ̀tì ẹnìkan, rìfánárì ẹnìkan, àlọ́ lè yún ẹ mọ́ dá wọn lóhùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń kó nǹkan wọlé. Òwá ń fẹ́ ọmọ Fúlàní kan ń parọ́ fún pọ́mọ Ghana. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń dúró àwọn ọ́díò báyìí? Mo máa sọ fún ẹ má máa dúró dáadáa báyìí sí mi, máa dúró dáadáa báyìí sí mi. Ìrìn dáadáa gbogbo tọ́jà tí ń gbé wọ́n ṣe kinní kan. Lóòótọ́ la mọ̀ pé àwọn Fúlàní ń tẹrọráìsì wa. Ìbáwọn kan wọ́n mú tó ṣe wípé mọ́tò wọ́n ní káwọn lọ pọ́ náà rìn ni wọ́n dá wọn lọ́nà. Lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ṣùgbà wọn, tí wọ́n rí bàbá ọmọ Ìlọrin ni bàbá tí wọ́n mú, tí wọ́n rí ìgbà lẹ̀, tí wọ́n dẹ̀ pa àwọn tó gbọ́ta lọ́gbọ́ta lọ, tí wọ́n rí mú láàyè rí mú láàyè. Fúlàní ni wọ́n Kánò wọn ti wá. Ṣùgbọ́n ètò ààbò wa mẹ́ẹ̀, ojoojúmọ́ làwọn Fúlàní wọlé Yorùbá wá. Ètò ààbò wa mẹ́ẹ̀ ni la sọ pé a padà sí regional system. Nígbà bá padà sí region, bí èèyàn bá wá láti ilẹ̀ Yíbò, wá láti ilẹ̀ Haúsá, yóò gba tíkẹ́ẹ̀tì. Lóòótọ́ àjọ wà, àlejò wà ní Nàìjíríà o, yọ àmọ́ tó fẹ́ wá ṣe. Tá a bá pè ọ́ tó ní èèyàn, ẹni tó fẹ́ wá bá yóò lọ sí local government, èèyàn mi bọ̀ wá bá mi o, wọ́n ó ti búùkù ẹlẹ́jọ́ báyìí ní òde, wọ́n ó ṣe ìwádìí tí ẹ̀ bá ṣe kiri wọ́n á dìpọ́ọ̀tì ẹ̀ padà. Nítorí ká kọ́kọ́ ṣe nìyẹn. Ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ Dr. Baba Aliyu Muhammed, lára àwọn tó ń jàjà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ẹ̀rí mo ti fi hàn wá kíní magazine tí a ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti fi hàn wá. Kódà màá pẹ̀lú ògo Ọlọ́run bóyá títí òpin ọ̀sẹ̀ yìí ń gbé wọn wá sórí live program tí wọ́n wàá là wá lọ́yẹ̀ nípa ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dédú àti ibi tá à ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jí lójú oorun. Inú asọ̀rọ̀ ńgbà náà mo fún wọn lésì, mo fún wọn lésì. Èyí tó wá jáde ní ìsìn tó ń fẹ́ máa kọ́ kàtàkàtà, àlè sọ fáwọn bàbá yín ẹ àtàwọn ẹ̀gbọ́n yín, tẹ́ ẹ bá lẹ́rìí yín tó dájú pé lọ́rin ìṣẹ̀lẹ̀ Yorùbá, aláwa láfowó ara wa gba ọ́ọ̀lù sẹ́, ẹjẹ́ àjọ pàdé káwá ní debate. Wọ́n ń ṣe káàkiri gbogbo àgbáyé. Ẹ wá jọ pàdé èmi nìkan kẹ́yìn, mo fààyè gbà yín ẹ pé 10, kẹ́ ẹ mọ́ mẹ́rin wá, kẹ́ ẹ mọ́ fúnra yín. Mo tún fààyè gbà kẹ́ ẹ tún pé 10, torí èèyàn márùn-ún mo fẹ́ fi àyè gbà tẹ́lẹ̀. Ẹ kóra yín jọ, ẹ lọ team up fódìdí oṣù 6, ẹ fi lọ train ara yín. Ẹ̀yin márùn-ún, èmi nìkan, àní mo ìwà fi yín lára balẹ̀, ẹ sọ̀rọ̀ wákàtí 3. Mo sì fi ń dá yín lójú, orí ìdúró ní ìtìdúró ọ̀rọ̀ wákàtí kan péré ní sọ. Ìwà fi àyè lẹ̀ fún béèrè, bóyá wákàtí 2 ni o, bóyá wákàtí 3 ni o, jíjẹ múmu ọ wà, á tún pèsè oúnjẹ fáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀ni jẹ́ àwa Yorùbá, àwọn ẹsẹ̀ tí mo ń pọ́ sí èèyàn, Àá pè kéde là á lọ àwọn ilé oúnjẹ ìgbàlódé là á pè kí wọ́n gbóúnjẹ wá, kò sẹ́ni tó fẹ́ dáná oúnjẹ fún yín. Àwọn náà wọ́n ó gbé wá, Coca-Cola ó gbé wá, bó ti pé Pepsi ni odidi ọkọ̀ kan wọ́n ó gbé wá, jíjẹ múmu tí ó wà ń bẹ̀, wọ́n máa serve everybody. A sì máa bá debate wa lọ kí lọ́kàn wá. Ìbàdàn sá fún challenge láyéláyé, iṣẹ́ ti wá nu mọ́jàmọ́jà ni wá. Ṣùgbọ́n lásìkò èmi láàrin òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá, mò ń lo dáúlà lọ́wọ́. Gbogbo ẹ̀yin aláàlú ẹ̀ ṣàgbéjẹ́mọ́wọ́ ṣàgbéjẹ́mọ́wọ́. Ìtàn yàtọ̀ sí kéèyàn kàn mọ́ ṣé ìtànlẹ̀ rò sí ìtànlẹ̀ rò kéèyàn kàn ń sọ rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ́ ń sọ ìtàn. Ìtàn yàtọ̀ sí kéèyàn kàn mọ́ wótòwótò. Ó ṣiṣẹ́ ìwádìí orí ó pé ó lè mẹ́rin wá. Ti Sheikh Adam nìyẹn, tí baba Mustapha Sugulu nìyẹn. Mo sì ti fi ìwé kí lorúkọ ẹ̀, ó kọ́ dà pé wájú mbẹ̀ ló wà, ìwé My Life tí kinní kọ Sardauna Sokoto ní ọdún 1962 ní ojú ewé 15, page 15, tó sọ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ní abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Ìwọ sì ń sọ pé kò sí lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Bàbá tó bí ọ sọ pé abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Ṣùgbọ́n nígbà tí ó mọ̀ tán, ká tó lè gbà pé àáfàá lèèyàn, ojú ọ̀nà wo ló nímọ̀ nípa rẹ̀? Ṣé nínú ìtàn ni? Ṣé nínú lúgà ni? Ṣé nínú bàlágà ni? Ṣé nínú kinní ni? Wọ́n kọ́kọ́ wo bo ló nímọ̀ sí. Nígbà bá mọ ibi tí mọ̀ rẹ wà lọ́wọ́ tó kan ibẹ̀ lọ́wọ́ á sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀ kọjá làákàyè. Àwọn àáfàá tó jẹ́ dókítà ń bẹ, àwọn àáfàá tó jẹ́ scientist ń bẹ, tó pé tí wọ́n sì gbà nínú ìmọ̀ yìí náà ni. Àbí ṣé kò sí yunifásitì ní Syria, kò sí ní Cairo, kò sí ní Saudi, kò sí ní Lebanon, kò sí ní Oman, kò sí ní Kuwait? Kájọ ẹ mẹ́jà da ojú ìtàn rú, èyí tó fa ọ̀rọ̀ nu. Gbogbo àwọn tá à ń wò, mo ti fèsì rẹpẹtẹ lọ́dún tó lọ, ta ló ní lọ rẹ ẹni pé ń bọ̀ ya bàbá Mudiru Mẹ́ríkàsì, wọ́n tún fẹ́ mú dógbò mọ̀ sọ à ibẹ̀ inú ti wá bí pé káì káì júlẹ̀. Torí náà ẹ táwa bá ń sọ ìtàn, ní táwa mọ̀ ńlá wa ń gbé fún ààrẹ òpìtànlẹ̀ Ìbàdàn yìí náà ni òbùrìbùrì dáná tàṣíjù dáná tàṣígbó ìtàn já àfìtẹ̀sọ́. Bàbá mi Bámidélé Timothy láti orílẹ̀-èdè Amẹ́ríkà, Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, oníkólówó ọ̀dà tọwọ́ ẹ̀ sílẹ̀, oníkólówó ọ̀dà tọwọ́ ẹ̀ sílẹ̀, kọ́ba àlè dìjà, kọ́ba àlè dápọn, kọ́mọ ọba Adéyẹmí ọba àlè ní jẹ́mbẹ̀ jọ̀kọ̀tọ̀ ní kó máa jìfà. Bàbá mi mo kí ọ o, òkú àtìlẹ́yìn mi gbogbo ìgbà. Tí bá bà lọ, ẹ sọ fún wọn yín pé kí wọ́n bẹ̀rù Lájí Àbáàsì o, gbé fún. Tẹ́ bá wálẹ̀ tó bẹ́ẹ̀, tẹ́ bá wá lọ ń gbá lórí yín, tẹ́ bá lẹ fẹ́ ṣe bí ọmọ akọ, ẹ fẹ́ ṣe bí ọmọ ọkọ, ẹ fẹ́ ṣe bí ọmọ àlè, ẹ jẹ́ àjọ pàdé, àní ẹ jáde wá, ẹ kọ ìtàn Yorùbá @gmail.com, ìtàn Yorùbá @gmail.com, ẹ kọ sọwọ́ sí mi. Bó ṣe pé lórí ọ̀kẹ́ ẹ̀rọ mi náà ni 08023687432. Ibi tẹ́ bá ti fẹ́ ká pàdé, ẹ jẹ́ pàdé, àwa lágbà ọ̀lù fúnra wa. Gbogbo ẹ̀rí yín ẹ kó wá, ẹ kó wá. Ajá máa ń fẹ́ yín bọ́mọ ẹ ṣeré lọ́wọ́ ni. Kíní kan lọ gbére Ìlọrin ilẹ̀ Yorùbá ni, yóò sì bọ́ sọ́wọ́ ilẹ̀ Yorùbá tán yányán. Abẹ́rò pé ìgbéyàwó tipátipá Yorùbá Fúlàní àti Haúsá àti Ìgbò, abẹ́rò pé yóò máa lọ gbére, kò lè lọ gbére, yóò dópin jọ́ kan. Ẹ máa ń jẹ àrámù yín lọrin ìṣó, kẹ ẹ máa pè lálàálì, ẹ máa fojú ọlá gbolẹ̀, kẹ ẹ lẹ́ǹ ṣe ń tọ́da. Àbí sẹ́ẹ̀ ti gbàgbé dọ́là ọ̀sẹ̀ nínú àwọn tó lè fi ọ́mí àjẹ, ṣe ti gbàgbé Yorùbá lọ́pọ̀ jù ń bẹ̀, àwọn Àfọ̀njá ń kọ́, a ti gbàgbé aṣíwájú bàbá àṣàlẹ̀ Àfọ̀njá, ẹ ti gbàgbé oyè tí wọ́n ń jẹ, ẹ gbàgbé ẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ ti gbàgbé wípé wọ́n ti lé ẹ́míà kúrò lórí ìtẹ́rí nílọrin. Ẹ ti gbàgbé orin tí wọ́n dá fún ẹ́míà nílọrin.
Ìlú wo ni emir sá lọ ń gbà wọ́n lé? Ògbómọ̀ṣọ́ lọ sá lọ, wọ́n lé emir tèfètèfè, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ pọ̀. Gbogbo àwọn àáfàá wọ́n lọ bá àwọn Ajíkòbí, wọ́n lọ bá àwọn ọmọ Àfọ̀njá. Ẹ méje lu yọ bàjẹ́, ẹ méje ojú ti ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ṣe é ti gbàgbé ìtàn náà? Ààrẹ òpìtàn Lájí Abbas gbé fún. Ẹlẹ́gbọ́n ní pé wọ́n lé emir kúrò pé ẹ sì gbàgbé orin tí wọ́n dá. Ẹ fẹ́ gbórin, àní ẹ jẹ́ wọ́n bẹ́ sí mi. Gbogbo ọ̀rọ̀ pẹ̀lú tàn ni ìdí òkúrú jú. Ìjọba Gẹ̀ẹ́sì kú sàkọọ́lẹ̀ rẹ̀, àwọn bàbá wa ní lọ́wọ́ gbé fún. Òbúribúri dáná ìtàn sí jù, dáná ìtàn sí gbó, ìtàn jà àfìtàn sọ. Èmi a máa wí pé ìtàn wúwo ojú ni lọ. Tẹ́ bá fẹ́ ṣe alátìlẹyìn fún ètò yín, ètò wa Ìtàn Yorùbá, bóyá ẹ sì fẹ́ bá wa dá sí stúdíò Ìtàn Yorùbá tí sẹ́ ń lọ lórí rẹ̀, ẹ lè pè mí sórí +2348023687432. Tó mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo Yorùbá Ìlọrin, mo kí gbogbo ọmọ Ìlọrin tí èsè Yorùbá, tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tá a sì nífẹ̀ẹ́ èdè Yorùbá, tá a fẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Mo dúpẹ́ o. Ìlú Ìlọrin ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní bàjẹ́, Ìlọrin ò ní dilẹ̀ Fúlàní láéláé, ilẹ̀ Yorùbá nìlọrin. Gbé fún. Lórúkọ bàbá mi, Pòfẹ́sọ̀ Tóyìn Fálọlá, ni mo fi ń kí wa wípé títí ìgbà tá a tún pàdé, èmi á máa wípé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyé yìí kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó.